O Lord, forgive us all our sins. Save our soul from the fire of hell. Lead all souls to heaven, especially those who are in most need of thy mercy. Create in me a new heart, O Lord, and renew right spirit within me. Cast me not away from your presence, O Lord. Take not thy Holy Spirit from me. Restore unto me the joy of thy salvation and renew the right spirit within me. I am sorry for my sins. Oh, dáríjì mi.
Tí mo ṣe ní kí wọ́n yọjú sí yín.
I said I will be your forever, oh, girl, oh, baby. I said be my woman, then I'll be your man, oh, baby, oh, yeah, yeah. Remember the first day we met, oh, baby, oh, yeah, yeah.
Mrs. Adébọ̀wálé, tí má gbọ́ yín dáadáa, tẹ́ ẹ̀ sọ ni pé ọkọ yín bínú sí pé ẹ̀ ṣe ń bá àwọn ọ̀rẹ́ yín ṣe.
Kò tí ẹ̀ jẹ́ kí n bá wọn ṣe anything. Kò fẹ́ ká sọ̀rọ̀ lórí fóònù, kò fẹ́ ká check on ara wa.
Kí lẹ̀ ń bí nǹkan?
Opinion tèmi sí ni pé nígbà tí ò ṣe pé mo ní other friends, àwọn ènìyàn dẹ̀ ti wà nínú life mi kó tó di pé mo pàdé ẹ̀. So ṣé mo máa torí pé mo lọ́kọ, màá dé wá abandon àwọn ọ̀rẹ́ mi ni? Wọ́n ṣe pé bóyá mò ń tẹ̀lé wọn rìn kiri àbí bóyá tí ń pàdé níbì kan tó special. A kò máa sọ̀rọ̀ lórí fóònù ibẹ̀ once in a while. A kàn jọ hang out if necessary. So mi kò fi mi understand why tí kò ṣe fẹ́ kí n bá wọn ṣe mọ́.
Mrs. Adébọ̀wálé. Ma. Lákọ̀ọ́kọ́ ni mo fẹ́ kí ẹ rántí pé I'm here to guide you. And that's why I've been paid to make you feel better and more comfortable. And to make you understand what and what you shouldn't do or should do. Nígbà tó ti di pé ẹ ti di ẹ̀dá tuntun, ẹ gbégbèsè ayé ìgbà yẹn mọ́, ẹ ṣiṣẹ́ yẹn mọ́, ẹ ti lọ́kọ títí yín, ẹ ti ní life mi tó ti yàtọ̀ sí life tẹ́ ń gbé tẹ́lẹ̀ yẹn. Automatically every other thing that should change. Everything that has to do with that life tẹ́ ń lò tẹ́lẹ̀ yẹn, ó gbọ́dọ̀ dohun gbàgbé, including your friends. So your husband saying pé kẹ́ má bá wọn ṣe mọ́, wọn jẹ̀bi o, wọn jayò pa o, ní tó tọ̀nà ni wọ́n sọ fún mi. Torí pé èso kínkínní àbí ká ní ìgbẹ́ kínkínní létí àwọn gbẹ̀gbẹ̀, tójú bá kúrò bẹ̀, ọkàn ò ní kúrò bẹ̀. The more he sees those friends of yours tẹ́jọ́ rin àwọn òrìn ìgbà yẹn, ó máa máa fún wọn ní fàsẹ́yìn, ó máa máa fún wọn ní ìbànújẹ́ ọkàn. Gbogbo ìgbà tó bá ti ń ráwọn ọ̀rẹ́ yẹn mọ́ yín báyìí, inú wọn ò ní dùn.
But báwo wá ni mo ṣe fẹ́ make new friends? Kò ń jẹ́ kí n jáde. Nílé ni mo máa ń wà, mi ò ṣe anything. Ṣé mi ò ní lọ́rẹ̀ẹ́ ni?
If you want to help yourself, I mean if you really want to help yourself, ẹ gbọ́dọ̀ bá àwọn ọ̀rẹ́ yẹn ṣe mọ́. If you must have friends, that's if you must have friends. Ẹ lè join àwọn devotional classes kan, àwọn church fellowships, àwọn classes kan wà tó máa ń ṣe online classes You meet friends, you chat with people, you talk to people. I mean, I'm sure you must have relatives tẹ́ lè bá sọ̀rọ̀. Tó bá dẹ̀ pọn dandan ọ̀rẹ́ náà bí mo ṣe sọ. Devotional classes wà. You meet people there, you talk, Christian friends, you rub minds, talk about Christ, talk about salvation, talk about àwọn ọ̀rẹ́ mi náà bẹ̀tẹ̀ kó ní kálukú náà ní marriage tó ti marry. Ẹ máa sọ̀rọ̀ marriages, ẹ máa you feel better. Kì í ṣe àwọn tí wọ́n ti tọ́lé ọkọ wò tí wọ́n mọ advice tó wà appropriate láti fún yín. Wọn ò ní làákàyè tó péye téèyàn fi ń gbélé ọkọ torí wọn ò tí experience ilé ọkọ yẹn rí. Ṣé ti yé yín nǹkan tí mo sọ? I'm sure you'll be fine. Let's take one step at a time. Okay. I'm sure. I hope you feel better. Bye. Ẹ ṣé wọn.
Má dẹ̀ gbàgbé tí traffic wà tí ètò máa lọ ní gbogbo yàrá má gbà bẹ̀. Mi má wọ̀wọ̀ kú wọn o. Tó rántí gbogbo rules and laws mi. Ara ọgbọ̀n sílẹ̀ tó bá lọ o. Mo dẹ̀ mọ iye mo máa lọ tó máa take ẹ̀kọ́ tó débẹ̀ o. So mo máa pè é intermittently lórí phone. Mo máa pè é fídíò call gan ni. Lọ́nà jẹ́ kó wọn kan tí kò yẹ kó wọ̀. Owó tó máa fún wọn láti lè gbé aṣọ máa transfer ẹ̀fẹ́.
Bá mi ṣe owó tí mo bèrè náà.
Owó ti
70,000 tí mo sọ fún ẹ pé mo ra aṣọ.
Aṣọ fún kìíní?
Mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe patí.
Mo fẹ́ ra aṣọ jù. Dúró. Mo fẹ́ ra aṣọ patí Ìjọkẹ́.
Ẹ mo ti sọ fún ẹ, ó dẹ̀ sọ fún wọn fún mi.
Orí ẹ bàjẹ́ ni. Mo yẹ fọwọ́ ju ọ̀rọ̀ bá mi sọ. Mo fẹ́ ra aṣọ patí. Èmi ò sọ pé mo fẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ yẹn mọ́ ni.
Ìdárúkọ Jọkẹ́ ni.
Ẹ ò fún mi list, màá dẹ̀ máa tì kẹ̀. Màá kọ́ kọ́ orúkọ gbọ́ àwọn tó mọ̀ láyé ẹ̀ wá, màá tì kẹ̀ fún ẹ. Mo ní fẹ́ rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ òṣì. O ṣàfẹ́ túngùn ẹ̀fọ́. O ṣàfẹ́ gbé gbá òṣì. O ṣàfẹ́ ṣe ìràwọ̀ láyé tó wá. O ṣàfẹ́ padà síta. Ọmọ ọ̀lẹ̀ ní orí ẹ ní òpá ẹ lára mu. Orí ẹ ti bà. Ohun tó sọ mọ́lẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ torí mo corporate àbáyé ẹ sáré bàjẹ́ láàárọ̀ yìí. Jẹ́ fẹ́ yẹ jẹ́ fẹ́ fẹ́ láyé.
Bájí, má bínú náà, má bínú jù.
Mi fẹ́ kọ́jú kẹ́kí wúlọ tí mo rẹ́ ẹni o, ó yẹ kó gbà pa síbẹ̀ gidi gan ni. Ẹranko, ó fẹ́ lọ patí Jọkẹ́, ẹ lọ ibẹ̀ lọ wọ̀kú, ẹ náà tó máa ṣára lẹ̀, ẹ lọ máa géèjì kẹyìn láwọn máa fọ́ pa lára.
Má bínú náà.
Ẹranko ó bonú àmọ́ value ẹ̀, it's not your fault. Ìfọ̀ àwọn olè ní kó má lọ bí tí mo rẹ́ ẹ gan mọ́, tí ní bá bí mi, tí màá ní ojú òkú kó má jáde mọ́, ó fẹ́ kí n há ẹ ká. Mo lọ torí ẹ di Muslim, màá há ẹ tán. Ẹranko, orí ẹ bàjẹ́, ó bá sọ inú fẹ́ lọ patí, irú ẹ lọ wá patí. Pẹ̀kẹ́ ìbòyún mùsùn, wọn náà lọ patí. Jábọ̀ òkèlè wèrè, wọlé lọ, wọlé lọ. Torí ẹ bàjẹ́, mo ní kí wọlé. Wá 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 ní kílẹ̀ náà kàtọ́. Òun lè rí sẹ́gẹ̀. Ibi máa fi mú.
Àgbàrá ńlá ní yabì síporo adífáfúnbà tí ń ṣọmọ bíbí inú Olódùmarè. Ìwò ìsọ̀pà wá ti rí bàká tó ṣàwo lónìí o. Mò ń júbà nítorí Ọlábànjí ọmọ Àbẹ̀kẹ́ fún ọṣẹ tá a ṣe fún ó bá lára mu, owó dé fún. Ó padà wá dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá ń yí Olódùmarè, ọba àgọ̀tún atẹ́níforí ìwọ̀ṣejì, ó bẹ́lẹ̀ dá ẹ̀ lé. Èké pàbí ó dí gágá, ọ̀dàlẹ̀ pàbí ó ṣì gọ̀gọ̀, ó nínú re nìkan ló pàbí tó yàn pérégedé. Igi ńlá yadínà àbùgbẹ́ adífáfọlá ńlẹ́kẹ́ ọmọ ajífọjọ́ gbogbo béèrè obì kó tó jẹ. Ọlá ńlẹ́kẹ́ gbòbì jẹ, ọlá ńlẹ́kẹ́ gbòbì jẹ. Ẹ obì àrà náà rèé tí bá bá pabì, obì má pa mí sàn, obì ò ní pa gbogbo wa sàn. Ìwọ náà ṣáà ti rí èjì ogbè ló yọ lójú ọgbọ́n, ó ṣáà rí pé kò ń ṣe pé mi ni mo fọwọ́ yìí tí mo ṣe dà.
Máa sanwó yẹn lọ́tọ̀ ni. Ẹ ò gbọ́ báyé gbọ́ lẹ́nu babaláwo àkọ́kọ́ ni. Ó ní èjèèjì mo gbè, mi ò gbẹ́ nìkan mọ́. Adífáfojú oró, ó ń rèsàlẹ̀ àbàtà lọ́rẹ̀ẹ́ kan rílẹ̀ ọmọ ní bíbí. Ẹ wọlé ayò, ẹ wọ ọmọ, a kì í bálé ayò láìkú. Ẹ wọlé ayò, ẹ wọ ọmọ. Ẹ wọ́n ní wàhálà làlà bí ẹlẹ́wì odò, ọlá àyà bíi ti gẹ́dẹ́ gẹ́dẹ́ níyàwó ẹlẹ́wì odò. Wọ́n lówó gan nígbà ìjíǹjì. Ẹ ajá àfilẹ̀ ẹ̀ ṣe ibùgbé. Ẹ má fọ̀dẹ̀dẹ̀ rọ̀ sùn, má máa bá ẹ gbé ọ̀rẹ́ adayọ̀ àtẹ̀rọ ní tẹ̀kọ́ ayé ẹ̀kọ́ ò ní lè kán fọ̀bẹ bù ò ní jayé tó lè mọ́ látẹ̀ní lọ.
Ọ̀dẹ̀ ní ẹni mú ọwọ́ ìtì bàbá àrò.
Kí ló ṣẹlẹ̀?
Fẹ́ lówó ètò lára aṣọ ní wọ́n ní wèrè adé ń jáde lẹ́nu lọ sọ́rí lọ sùn sílẹ̀ látàárọ̀.
Ó jáde, my baby.
Bébí ẹ̀dá ẹni tó tó bí ẹ lọ́mọ ni bébí ẹ̀.
Wo bí ọmọ wa tó ṣẹlẹ̀. We are going to the party that fine. Tí bá tún padà di àjọ ń bọ̀ ní padà.
Ṣóun náà ń tẹ̀lé wa lọ. Ṣé ká ń tẹ̀lé ọdún kan lóye?
Ẹ̀yin guys.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò sí.
Ó yá.
Ẹ ó yà.
Ọ̀dẹ̀ ní ẹni wọ́n ló yá òun ló yá sẹ́pẹ̀ máa lọ lélẹ́yìí ni.
Ṣé máa ń ká ẹ̀ ó yà kó ti yẹ náà lẹ́wọ̀. Tẹ́ ẹ wá.
Go take that, you know now.
Èwo rẹ̀?
Black.
Black. Tony White.
Káyì náà.
Go.
Ọmọ ilé ìwé náà bá tó lẹ́nu rẹ̀. Mo bẹ́ẹ̀ lọ sí bàbí. Bọ́ mo ṣe àwọn pẹ̀lú ọ̀tún bá wọ́n yẹ ká máa lọ rí.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. Say, you say me say yeah, yeah, yeah. But you oh yeah, yeah, yeah. Yo, yo, say me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl, oh yeah, yeah. Gwamu boshari na luwa nemu gwamu boshari o. Gwamu boshari wo no wo nemu gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Gwamu boshari na luwa nemu gwamu boshari o. Gwamu boshari wo no wo nemu gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. Tell you the one my heart keep yearning for.
Ọmọ.
Alpha now.
Ẹ́ Amárírà náà.
Alpha. Ah, a máa rí àbí ìsìnbá. Ọ̀gá, you never pay me. Kí ló ṣẹlẹ̀?
Ẹ́
Owó.
Agope.
Eh
Báyọ̀ gbádùn ara wa ni.
eh.
Miss call. Báyọ̀ gbádùn ara wa ni.
Aláyé dáhùn jàre.
Torí ìpè ìròyìn bá dá fún mi lójú ọmọ mi láìkí ọ̀rọ̀ náà.
Bí ẹ kí n ṣe tán kí n máa lọ lóyún.
Wọ́n ń ṣàjọ ní bàbá rẹ̀ lógún.
Ṣe like say we no talk yesterday before I follow you come out.
Ọ̀gbẹ́ni tọ́ka náà ti bá ràn lọ èyí làwà o. Today is another day.
Ẹ máa ń bọ̀ ìta. Irú kí ni gbogbo eléyìí báyìí?
Ọmọ ọrùn wà lójú mi gan Ọlọ́run.
Wá kí ní dáadáa láyé kò mú wá náà irú gbogbo àwọn.
Yé èròjọ́ òjò pàtó máa ọkọ̀ máa rẹ̀ mí ni. Òǹjó òǹjó lórí ẹ̀rẹ̀ ní pé wọ́n nìkan ni. Àwọn yòókù àti bọ́lẹ̀ kò ń dùn àwọn. Kó dùn ẹ́.
No be wetin you pay me for I wan do.
Ó dùn ẹ́ o, ó máa tún dùn ẹ́ lórí fún. Jẹ́ kí náà fi lè jẹ noodles náà àbáfà. Àwọn ọ̀rọ̀ yóò fi sọmọdé ọmọ.
Which kind nonsense money be that?
What kind money be all these ones now?
Sí náírà ní nonsense. Sí náírà ní nonsense.
Ṣé mi ò sọ fún ẹ lálẹ́ àná ni?
Tí ó máa gòtà kó mbẹ̀ ni.
Àlàyé mi ò like ẹ o, mi ò like ẹ, kí ló ṣẹlẹ̀?
Báyìí. Olúwa ti lè wájà ọ̀tún sùn.
Oh,
Aago 4 la kú bẹ̀rẹ̀ àná. Aago 4 la dé láàárọ̀ tó.
even tó bá yẹ kí half day ló ṣe gan, I will not collect this kind of.
Ó yà ilé ẹni òwò fẹ́ láàrin náà àti aláìní àti lọ́dọ̀ mi. Wọ́n yóò mi fún ẹ káyì tó bá tún padà tó bá.
Àlàyé olóṣèlú no dey get shame o, èmi máa bójú ẹ jẹ́ o, máa bójú ẹ jẹ́ gan ni o.
Ṣèbí jẹ́ tó jẹ́ ṣe. Èmi rò pé tí wọ́n bá gbé sísá gà tí wọ́n máa gbọ̀n ni. Aláyé pé lẹ́yìn tó bá wá bá di màá dúró idú. Mo dúró ní lẹ́yìn láti ìlú kò sí ọ̀kan lẹ̀. Ọlọ́run pé wà ní ọ̀rọ̀ náà fi ilé ìtọ́ra ilé ìtọ́ ti wà ló ti ẹ̀.
You small like this, nothing dey for body.
Yé! Yé!
Ah! Ṣàǹgbá ti fọ́. Ah! Bánjí,
Ṣògo.
ijó tó kúrò lọ́dọ̀ mi, mo sọ fún ẹ pé kó má dẹ́jà.
Mi intentionally dá.
Ah!
Àwọn Ṣẹ́gun ló kó bá mi. Mi ò kí mi ò mutí. Àwọn ló ní jẹ́ ká lọ club. Dẹ̀ máa wo èṣù lágbára kò ní gbàlà ni o. Wọ́n tún wá dídì fún mi láṣọ tí mo wọ̀ lọ ni.
Ah!
Ọtí tí mo mú mi kọ̀ọ̀kan tí mo ṣe, mo ń fún lọ́wọ́ bá àájú bá níyẹn, mo kàn búùtù mi. Yé! Kí ni mo ṣe báyìí fún? Wo mi lè wẹ̀, mi lè fọyín. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, bá ń tọ́ ṣe ṣe, bá ń tọ́ ṣe ṣe, bá ń tọ́ ṣe ṣe.
Ah! Gbájàgbìjà.
Wo tí bá ti ṣe mo lè wà lọ́dún ẹ̀kọ́ fúngbà tí máa fi wẹ̀ kí n má jẹun lọ́dún.
Bánjí, ọṣẹ náà ló ń fẹnu pè bẹ́ẹ̀ yẹn.
Ẹ ẹ ṣe bí káwọn sáyé ṣe ni wàá dẹ̀ fún mi padà.
Ọṣẹ ló ń fẹnu pè tó fi dà lálẹ́ gàràgà.
Ṣògùn ṣàánú mi.
Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó má dẹ́jà.
Wọ́n mo ti dá àánú ọmọ àyíká tó padà síbi rẹ̀. Mi ìmọ̀ mọ̀ sẹ́, alọ́tí ni. Mo yó bá mi, mo yó tán ni. Àwọn Ṣẹ́gun ló kó bá mi. Àwọn ló gbé mi lọ club. Mi ìmọ̀ orúkọ títọ́ fún mi, ó kàn ń dùn ni. Ṣé mo kàn dá gbọ̀n? Mo dá gbọ̀n. Mi mo bá tí mo mọ́mọ́ ẹ sọ̀rọ̀. Mi mo bá bá yẹ ṣé gan ọ̀tí ẹ̀ yé mi. Mo jáwọ́ pé ẹ ẹ.
Bánjí, ah! Ṣàǹgbá ti fọ́.
Ìjà tuntun.
Bánjí, kí ló ṣe?
Mi ò gbọ́, kò yé mi, mi ò mọ̀, ọtí ni. Ogún mọ̀ kí mi mú náà láti ilẹ̀ ọtí ni.
Ah!
Ọtí ni.
Ah! Ah!
Ọtí mo tí ó tọ́ kí mi lọ, ah, kí n tó pick ọtí ni.
Wọ́n ní awífúnni kó tó dá ni, agbájákàdì ni. Agbára nìkan ni òkì ń báyàn ọjà kó tó dáyàn.
Wọ́n ṣe bó ṣe ń ṣe. Ṣé olú ìmọ̀ mọ̀? Ìjọ tá a dẹ̀ ń sọ yìí, àwọn ọlọ́mọ ìka yìí lọ́wọ́ sọ́rọ̀ èèyàn ni. Mi ò láṣọ tí máa wọ̀, wọ́n fọ̀sì mi lọ ni. Ọ̀rẹ́ mi ò ṣe nǹkan tí bá mi ṣe lè jọ jọ.
Kò eléyìí òkè èlò ló kó fún mi kí n tó ṣọṣẹ fún ẹ.
Ẹ mo gbà mí ni ọ̀rẹ́.
Ṣé bí mo fi ṣàánú ẹ náà ni?
Wọ́n tún ṣàánú àgbàtọ́ là ń bọ̀ lẹ̀. Mo fẹ́ àti wà tí pẹ́ ṣàánú mi. Tó bá dá fún mi, mi lè gbàgbé ẹ, ṣàánú mi, ṣàánú mi jọ.
Àgbàtọ́ là ń gbọ̀lẹ̀. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Ok.
Ọṣẹ tí mo gbé fún ẹ níjọ́sìn yìí, iyẹ̀pẹ̀ ọjà méje, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ méje ni wọ́n fi ṣe.
Ẹ
Òun ni mo fi pẹ̀lú ẹ̀. Odindi orí erin.
ẹ lóògùn ni.
Mo lẹ́ni tí mo ṣiṣẹ́ òun lẹ̀ fún. Ṣebí torí kò wá ni mo ṣe rò pé kí n gbọ́ṣọ òun fún ẹ pé kí wọ́n tiẹ̀ fi jẹ́yàn láyé.
Kò sí gbogbo ìṣe. Mo lè ṣe owó ẹ̀ ní àwọn pẹ́.
Ẹ tó ti rí kò tiẹ̀ wá ń ṣàtìṣọṣẹ fún ẹ ló wá lera báyìí.
Ìwà ni.
Ọṣẹ tó lò yẹn, iṣẹ́ àwọn bàbá ńlá bàbá mi ni.
Ẹ
Ká tó tún lè ṣe ẹ̀yìn ọdún 2 tún.
ọjọ́
Ẹ wàá wá lọ ní sùúrù ọdún 2.
ní sùúrù ká tó ṣọṣẹ ọṣẹ.
Ẹ ọṣẹ ní èyí tí mo gbé fún ẹ yẹn ni o.
Oṣù wa má ṣe báyìí.
Ó mo sọ bẹ́ẹ̀ pọ́ṣẹ ń jó bí iná.
Ọ̀rẹ́ mi ṣàánú.
Mo ní ó ràn bí òòrùn.
Àwọn tó kù ìjọba máa ṣe lọ́ṣọ̀. Ó dà jẹ́ ká ṣe báyìí. Tó bá ti délé fún má jẹ́ ìlọ ìdí ìwà bí kí n máa wọ lọ́dún. Àwọn àpẹẹrẹ ló ń gbé ṣàánú mi ọ̀rẹ́
Mo ń sọ̀rọ̀ yẹn, Bánjí. Ọṣẹ yẹn téèyàn bá wẹ̀ lẹ́ẹ̀mejì nínú ọdún, ẹjẹ́ àgbẹ̀.
mi.
Bẹ́ẹ̀ ni ẹlẹ́kan ọ̀run apolówó, ìwọ gan bá wọn ràánú ẹ̀.
Mo láti gbọ́ ọdún méjì báyìí.
Tó bá ti dúró ọdún 2, màá tán ṣe yẹn ṣe fún ẹ. Eléyìí ò ń ṣe pé o fẹ́ tà nǹkan fẹ́ nìkankan. Alágẹmọ ọ̀tẹ̀ kọgẹ́ nígbà ìjíǹjì, kò kí ń gún, kò kí ń lọ, kò kí ń tà, kò kí ń rà. Tó bá ti fojú kaṣọ ọba àgbà, tó bá fojú kaṣọ òjòyè àgbà, wọ́n máa gbowó fún ẹ ńlé ni. Bẹ́ẹ̀ ni ọdún 2.
Ah, sọ̀rọ̀ kí ni yẹn. Èsì ṣe ń gbá. Ló tún kù. Ṣé kú gan wáyá díẹ̀ sí mi lọ báyìí? Irú ẹ̀ ló mú láyé. Last day, last day. Nǹkan tí ẹ máa dé bẹ́ẹ̀, nǹkan tí ẹ máa ṣe.
Ẹ bọ̀dá, ẹ ra.
Èmi.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín? Ó ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́.
Mo ní.
Ẹ má bínú o, mi mọ̀ tẹ́ fẹ́ sọ. Ẹ má bínú pé mo dọ́rọ̀ ọmọ yín lẹ́nu.
Àmọ́ tó bá jẹ́ ọ̀rọ̀ tó gbẹ ẹ̀gbẹ́ owó àbí tó fara pẹ́ owó, ẹ̀sìmà ìṣòro tèmi ju tiyín lọ. Kò sẹ́yìn lè rí nǹkan kan. Mo bá gbé fẹ́ lọ bìkan àdírẹ́sì àbóyẹ ń béèrè èèyàn, mo lè lọ, ó possible kí mo mú orin gan.
Mi ò tiẹ̀ tọrọ owó. Ẹ̀ àmọ́ nǹkan tó ń ṣe mí ju ọ̀rọ̀ owó lọ. Ṣé rí, mo wáyàn kan wá sí àdúgbò yìí.
Ok.
So address tán fún mi, mo ti mo bó ṣe jábọ́ lọ́wọ́ mi. Mo dẹ̀ ti káàkiri káàkiri, mo ti rìn rìn rìn, mi ò get ibẹ̀.
Ẹ ní sùúrù lọ́rọ̀, ẹ wáyàn wá sádùúgbò, wọ́n fún yín ládírẹ́sì tí wàá sọnù.
So bẹ́ẹ̀ mi mọ.
Ẹ kí lábẹ́ kí èmi ṣe sí yẹn?
Ṣe rí, help tí mo ní lọ́wọ́ yín gbogbo ni pé báàgì mo máa gbé tì yín tó ti yé yín, èmi máa lọ káàkiri, mo mọ̀ pé mo máa get ibi tí mo ń lọ yẹn. Tí má ti wá get, èmi máa padà wá sọ́dọ̀ yín, màá wá gbé báyìí.
Hold on, hold on, hold on.
Mo fẹ́ lọ́dọ̀ yín.
Ẹ máa gbé báàgì yín fún mi, ẹ máa lọ wá ẹni yẹn.
Ẹ ẹ máa gbé báàgì.
Ẹ mọ̀ mi tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ̀ lé mi ni? Tí n bá gbé báàgì yín lọ ńkọ́?
Mo mọ̀ pé ẹ lè gbé lọ torí ṣe rí, ọkàn mi ó yàn yín, ojú yín dẹ̀ tutù.
Ah, esma, esma, aṣọ ń bo nǹkan o.
Mo dà mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀.
Ojú lè tutù, òṣòro pọ̀ lábẹ́ aṣọ o. Sọ ẹ má wulẹ̀ lọ́bẹ̀rẹ̀ rárá, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bá bẹ̀ yín. Ẹ má ṣe báyẹn. Bó lẹ́ ń gbé, bó lẹ́ ti wá ikó lẹ́wà ẹ̀yẹ̀ dẹ́kọ̀ ni. Ẹ máa gbé báàgì yín fún mi, ẹ máa lẹ́wọ́ àdírẹ́sì lọ. Wọ́n á gbé lọ.
Ṣe rí nǹkan tẹ́ máa ṣe fún mi nísìnyí? Máa gbé báàgì, máa gbé fún mi, ẹ wá gbé lọ lé tó ti yé yín, tẹ́mi bá wá ṣe tán.
Ẹ slow down. Máa gbé báàgì yín lọlé. Ilé mi ẹ mọ̀, èmi gan ẹ mọ̀. Báwo lẹ fẹ́ mọ̀dọ̀ mi? Ibi tẹ́ ẹ̀ lọ gan ẹ̀ tí mọ̀. Ibi tẹ́ ẹ̀ wá wá di púpọ̀. Ẹ̀ rà àdírẹ́sì ibi tẹ́ ẹ̀ lọ. Ẹ̀ ṣẹ́ tó máa wálé tèmi kiri. Kẹ́ tó wá wé mi fúnra mi. Ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ níbo lẹ́ ń gbé ọgán bó lẹ́ ti wá? Èkó ló ń gbé bí o.
Ẹ jẹ́ kí n máa gbé tẹ̀.
Ẹ dúró. Ó dàpọ̀ ẹ ní mission. Kẹgbẹ́ kí ni tẹ̀lé mi? À ẹ ṣe. Ibi tí mo ti ń bọ̀ fry pan ọ̀dọ̀ yín ní fáyà wa. Èmi lẹ fẹ́ gbẹ́rù kọ́lọ́pàá wa mú mi sí dáadáa. Mọ́mì kúkúrú, ẹ ṣe gan, mo dúpẹ́ mọ́ lóore. Ọdún 2 ò pọ̀ jù, máa dúró just 2 years. Ìṣẹ́jú mélòó ló fi pé? Kí ni? Ok. Gbé kí ni jẹ́lẹ̀ tẹ́jẹ́ báyìí, tẹ́jẹ́ báyìí. Gbé kí ni tẹ̀lé mi bá bọ́ lé lórí o. Ẹ fẹ́ jí mi gbé ni. Nǹkan mú àbí ẹrù tẹ́ ń gbé kiri ni. Ẹ ní gbé padà sábà àbí abúlé tí wá. Ẹ máa lábúlé padà sí ẹ̀rọ tẹ̀ lọ. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yin má ṣe padà sí madam. Ẹrú wèrè rẹ̀ gbé kẹta lọ́mọ tó wà nù ẹ̀. Oríyàn mi orí ẹni aláàrin màtí oríyàn mi lọ yẹn. Tẹ́ wàá òkè ṣá.
Ẹ jẹ́ máa gbé tẹ̀lé.
Ṣé tí fẹ́ yẹ ni? Kí ló ṣe ìyá fẹ́ bí yìí?
Ẹ jẹ́ àjọ máa lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ nọ́mà?
Ẹ jẹ́ máa
Ọlọ́mọ yìí. Ẹ ẹ ẹ má pa gbọ́ ọmọ lórí o.
ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́.
Ẹ ẹ ẹ irú ẹ fẹ́ bàjẹ́
Ẹ jẹ́ máa gbé tẹ̀lé yín, ẹ jọ̀ọ́, ẹ má gbé, ẹ dúró dè mí, ẹ jọ̀ọ́.
kí ló ṣe àti ìṣẹ̀ṣẹ̀ bí wèrè báyìí?
Ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó dàbí ọ̀nà ní à mo padà síbi tí mo ti ń bọ̀ ẹ̀ lọ jàre, ẹ kó sì dànù jàre.
Ẹ dúró dè mí. Bọ́dá,
Bọ̀dá yín dà, bọ̀dá yín dà, bọ̀dá tí ní bọ̀dá, ó dàpọ̀ ẹ wọ.
ẹ jẹ́ ń gbé fún yín.
Wọ́n á gbé e fún yín, ẹrù tí ìṣe ti yín wájú.
Ẹ̀yin lẹ́ni ẹ wá.
Ẹ̀yin lẹ máa lẹ́rù kẹrù.
Alẹ́ yìí lẹ ní.
Mr. Banji, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Wọ́n sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ contractor.
Yeah, civil engineering mo study, so I'm a civil engineer.
Oh, mo níṣẹ́ tí mo fẹ́ gbé fún yín.
Yeah.
Àmọ́ mi ò fi bẹ́ẹ̀ lákòókò báyìí láti máa ṣàlàyé ẹ̀.
Okay, irú ṣọ́ọ̀bù lẹ fẹ́ kọ́ pọ́tẹ́ bó ti bẹ̀rẹ̀ fún mi, tí practice for a long time.
Iṣẹ́ ńlá lórí ilẹ̀ ńlá ni.
Fún mi.
Bẹ́ẹ̀ ni, mi ò ní àkókò náà báyìí láti ṣàlàyé. Àmọ́ owó iṣẹ́ náà lélẹ̀. Quotation kí quotation tẹ́ ẹ bá ṣe tó bá dìgbà yẹn, a máa jọ sọ.
I'm sorry, excuse me, sir. Actually, I mi ò morúkọ yín, which is very wrong. But at the same time, sir, being the honest engineer that I am, tí o ṣe kò fi àmọ́ lójú kòkòrò, mo fi bóyá ká jókòó ká ṣe quotation. Ṣe mọ̀, mi ì mọ̀ lẹ́tẹ̀, mi ì mọ̀ nǹkan tẹ́ fẹ́ kọ́ mi tí architectural structure, mi ò mọ̀ anything, bóyá bungalow, bóyá duplex, bóyá fẹ́ kọ́ mansion, I don't know what you want to build. So I feel we should talk about it. Tí màá sì ṣe tán, màá fún yín ní quotation from foundation, wiring, plumbing, roofing and all sorts. So owó kọ́ ló yẹ kó ṣíwájú sà. Dẹ́ẹ̀bà ní sọ pé bọ̀ mo fi pé yẹ kí n wá kí n mọ́ ọ́fíìsì yín ká sọ̀rọ̀.
Olówófẹlá lórúkọ mi. Quotation kọ́ ló ṣe kókó. Àmọ́ quotation kí quotation tẹ́ ẹ bá ṣe, a máa gbà lọ́wọ́ yìí.
Báyìí. Ẹ má bínú jàre. Mo sáré ń sin àwọn tí mo ń ṣètùtù fún wọn lọ.
Gẹ́gẹ́ bí slang ìgbàlódé, ó ti zẹ̀.
Kí ló fẹ́?
Ọ̀rẹ́ mi, ó zẹ̀. Ah, a rò pé iṣẹ́ ọṣẹ bàjẹ́ ni. Iṣẹ́ ọṣẹ ò bàjẹ́ rárá, ó bàjẹ́ tí ó dáhùn tán ni.
Èwo ló ń sọ ọ̀rẹ́ òye?
Ò ṣe. Mo ń kó lọ́dọ̀ lọ́jọ́ tó sọ̀rọ̀ pé kí n lọ dúró ọdún 2 tí mo wò ó bẹ̀rẹ̀ tí mo fẹsẹ̀ gbà yẹn pẹ́ lọ́lé. Mo máa dé mi kàn dé bàbá náà ẹ̀rọ sàmì sábà ní ṣe àpá yẹn. Bàbá ní ẹ̀ fẹ́ gbà mí as contractor, ẹ̀ fẹ́ bá wọn kọ́lé, ẹ̀ ni fẹ́ gbà mí as contractor, ẹ̀ rí profile mi náà ṣe kí mo sọ mí fẹ́ ní CV fún yàrá proposal ẹni wá kọ́lé fún yín. Ilé tẹ́ fẹ́ kọ́ mi ò mọ̀, ibi tẹ́ fẹ́ kọ́ sí mi ò mọ̀, ibi tí ilé wa mi ò mọ̀, mi ì mọ̀ nǹkan kan, ọ̀dẹ̀ ní fẹ́ kọ́lé fún yín. Ibi tá a tẹ̀ fi ń fa yẹn lọ báyìí, ó kọ́ gbowó kalẹ̀. Gbà ó, ₦30 million gbà ó ló gbé kalẹ̀. 30 gbẹngbẹ̀ Ló gbélé ló bá ní ẹ kémi whatever tí ma design, whatever structure tí bá design kí n kọ́. Ah, ẹ wá, ó ti ń yá jù. Ok, fún mi nọ́mbà ẹ, jẹ́ kí n pè ẹ́ káwọn tí ẹ bá yẹ máa sọ̀rọ̀ báyìí máa yẹ kó gbà o, ẹgbẹ́ wọn máa lọ kó gbà o. Mo kàn pick ni pé oṣù ògùn sọ kíní kan fún mi, ó lọ́wọ́ máa gbé wá ni. Eléyìí dẹ̀ gbé wá látànà títí dìsẹ̀ kó padà wá. Wà mọ̀ tó fún mi, mi ìfẹ́ máa gbówó ní títì ṣọ́rọ̀ mi yẹ, ó yẹ kí n gbé wá bí ni kó fojú ara ẹ̀ ní ìwà nídà kó ṣe mí lórí kí n má dúpẹ́. Àwọn àgbà bọ̀ wọ́n lẹ́ta sí lórí tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ni. Mo wá gbà á jẹ́ wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ sójú àmọ́ kò kì í jáde, mo fẹ́ kú òde àmọ́ lẹ́yìn wà jáde o torí tèmi àjọ máa dọ́dọ̀ mi, wàá fojú ẹ̀ rí ẹ báyìí, mo á yọ bàṣẹ fún ẹ. Ah, ó kì í tàbí gbò bọ̀bọ̀ yóò jẹ́ tó bó bá dé possible kó ṣé kó nǹkan máa padà wọ́n báyìí pé bí yáa yín pẹ̀sìn ni ara ẹ̀ ò balẹ̀, nọ́mbà kò gbà kókò kò gbà kò kọ̀ balẹ̀ ká ah, kí ni eléyìí, kí ló ń wá àfi gbẹ̀m lódìdí ó zẹ̀.
Jóná Bánjí. Ṣé ẹni tó ń sọ pé ó gbówó wá fún ẹ kò pè é padà, ẹ pera yín?
Ẹ̀ aláàní nọ́mbà ara wa, ẹni fẹ́ gba nọ́mbà tó ní máa wọlé òun máa padà wá. Ó ní kí wọ́n bá dà pẹ̀lú ẹ lójú kó yẹ kí n ya straight ní wáyé máa fọlọ́pàá wáyàn kiri bọ̀. Mo wá dàrú gbà tó kémi nìkan pé ah, nǹkan tó ṣoògùn sọ fún mi kó máa ṣẹlẹ̀, wọ́n á máa gbé wá lódìdí lódìdí lódì lódì.
Dúró náà jàre Bánjí, ó ní èèyàn kan gbé owó wá fún ẹ, ó gbé 30 million wá fún ẹ, wá lọ.
Yà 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 yà.
Kò gbé yẹn, ọṣẹ tèmi ṣe fún ẹ kọ́ nìyẹn.
Ọṣẹ tó ṣe ọlọ́run máa gbé wọ́n gbàgbé ni ọlọ́run máa gbé wá fún mi pé ajé kìíní kan máa sọ̀rọ̀ wọ́n máa.
Ọjọ́ tí ìwọ wá bá mi tó sọ pé o ti bóbìnrin sùn, ṣé òun prank mi lọ́jọ́ yẹn?
Mi prank ẹ nítòótọ́, mo nà ẹ láàrin mi àti ẹ, mo wẹ, mo rún, mo gún, mo ṣá láàrin mi àti ẹ 100 mo nà ìyẹn lọ. Àmọ́ mo wá wí pé ah, ọkùnrin kí ọṣẹ ṣiṣẹ́ mọ́, ọṣẹ tó wá padà ṣiṣẹ́, mo yẹ kó bí tí mo ronú lọ àfi gbẹ̀rún mórí.
Bánjí, kò lè ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́.
Mo ní kò lè ṣiṣẹ́.
Gba ọ̀rẹ́, ó ṣiṣẹ́.
Ó bóbìnrin sùn. Ó dín dín ọdún 2 gbáko ni wà wá ní pé ọṣẹ ṣiṣẹ́ nìkan gbówó wá fún ẹ.
Ọ̀dọ̀ tèmi ó ṣiṣẹ́, àmọ́ ọmọ tí mò ń sọ sẹ́ẹ̀, ṣé mo fẹ́ máa parọ́ fún ẹni jà tó má yẹ ká argue, báwo lè yẹ ká jọ máa fà á lọ fà á bọ̀, ọjọ́ ń lọ, jẹ́ ká jọ dọ́dọ̀ mi báyìí, wàá fojú ẹ̀rí owó báyìí, màá dẹ̀ bu pàṣẹ fún ẹnu ẹ̀ gidi ni.
Mi lè sáré gba ọpẹ́ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ nítorí pé tí bá sọ fún ẹ pé ọṣẹ tèmi ṣe fún ẹ òun ló ṣiṣẹ́, pé kò wá máa dúpẹ́ lọ́wọ́ mi, á jẹ́ pé mo fẹ́ dalẹ̀ fá nìyẹn.
Kí la máa ṣe?
Mo ti pe Fálèké nìyẹn, mo pe èṣù lólè, mo pa àwọn ìyá mi òṣòròǹgà lákòwò orí ẹbọ, kò ṣeé ṣe.
Yá, ká ní mo dẹ̀ mo máa jíṣẹ́ àtàkà máa gbowó yẹn wá lọ́wọ́ àgbà rówó láìfù gbó tó ń
Èmi ò sọ pé kò sówó lọ́wọ́ ẹ, ṣùgbọ́n kò ń ṣọṣẹ tèmi ṣe fún ẹ ló ṣiṣẹ́.
ẹ ṣé mo wá tà nǹkan kan fún wọn ni? Kí ló ń bá mi fà bọ̀ bọ́?
Kò tó ká máa jara wa ní àwọn àgbàlagbà ní tó bá rú mi lójú, a máa ń bilẹ̀ léèrè.
Ẹ bilẹ̀ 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 láti gbà ọ́ mọ̀ láti gbà ọ́ tán.
Àbílẹ̀ léèrè.
Àní nọ́mbà mọ́ra wa àríra wa ṣe kankan mi ta ọkọ̀ mo tá ti gbà ọ́ lódìdí.
Àgọ́ onílé mu kágò, àgọ́ àlà, àgbénú omi ríran tẹja, àlà kan lẹ́nu tó ṣùmàrè. Tẹja ńlá bá sọ nínú omi àrílẹ̀ omi, tólógìní bá gàjà, ojú wọn á tó lé, ojú wọn á tó ko. Ẹ là hàn mí. Mo dédé rí Bánjí ni ó wá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ tó rú mi lójú. Èmi dẹ̀ mọ̀ pé Ifá ò kì í purọ́, ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣèké, gbogbo bó bá ṣe jẹ́ mo fẹ́ rí. Bánjí, ọjọ́ tí o wá sọ́dọ̀ mi tó ní o bá ọmọbìnrin kan sùn,
Ẹ àwọn yẹ kí n sì dámọ̀ náà, ó yìí fresh. Ìgbà ó ní ẹyà sì pé àwọn máa dámọ̀ òun náà last person yìí fresh máa dámọ̀.
wá wo inú mi yìí orí,
Yeah.
kí ló rí mi?
Ó bomi sínú gbá.
O ò rí nǹkan mi.
Mo ṣe mi rí nǹkan mi ṣe mo wọ gíláàsì sí bomi sínú gbá mi rí nǹkan.
Àgbénú mi ríran tẹja, làkànlẹ̀ tó sì máa kí dúdú lọ, kí mọ́lẹ̀ dé. Ó yà wò, tún wò.
Ọmọ ẹni ọmọ yẹn rèé, òun rèé, òun rèé.
Ọmọ tó bá.
Òun ni, òun ni, ọmọ yẹn ni, ọmọ yẹn gangan ni, ọmọ yẹn ni. Bọ́n wọn ò ní nǹkan kan ṣe ọ̀rọ̀ ńlá sọ fọmọ́lé ẹ̀ má jẹ́ padà sọ́dọ̀ tiẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n yìí kan.
Mo dúpẹ́ pé òkun. Bọ́mọdé bá dúpẹ́ ọrẹ àná á rí ní ìgbà. Á dífá fún mo dúpẹ́ ọlá tí ń ṣàrẹ̀mọ́ Elédùmarè. Ǹjẹ́ mo dúpẹ́ ọrẹ òní? Wọ̀rọ̀wọ̀rọ̀ kí ọ̀la máa rọ̀ wá bá wa wọ̀rọ̀wọ̀rọ̀.
Bánjí, ṣé o fẹ́ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ?
Ó yẹ sọ.
O fẹ́ gbọ́ tòótọ́?
Tòótọ́ ọ̀rọ̀ bọ̀.
Ọmọbìnrin tó bá sùn, ẹni ajé ni.
Ẹ dà.
Ajé gangan lobìnrin tó bá sùn yìí. Ọmọ ẹlẹ, àwárí ló máa fi ṣe o. O mọ àwárí tóbìnrin ń wá nǹkan ọbẹ̀.
No, oṣoògùn níṣòro. Nǹkan tó ń gbìyànjú ni pé ọmọ tí mo bá sùn bẹ́ẹ̀ ni pé òun ló ṣe atọ́nà bí.
Òun ṣe pé bí ẹni pé òun gangan ló ń jẹ́ kán gbé ajé wá ka ẹ̀ mọ́ ẹ.
Owó ṣe wá.
Kò ń ṣe ọṣẹ tèmi ṣe fún ẹ. Ọṣẹ tèmi ṣe fún ẹ ò lè ṣiṣẹ́ mọ́, ìyẹn ti bàjẹ́. Ṣùgbọ́n ọmọbìnrin tó bá sùn, ajé lòun gangan fúnra rẹ̀. Ó máa wá bó ṣe máa rí. Kò gbọ́dọ̀ bọ́ ọmọ ẹ lọ́wọ́. Tó bá gbèrú ọmọ yìí, ó gbọ́dọ̀ tiẹ̀ fẹ́ ni wàá fẹ́ bí ìyàwó gangan tó jẹ́ pé ó máa gbé sínú ilé. Ó fìdí ajé sọlẹ̀ sínú ilé ẹ̀ nìyẹn.
No, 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 o ti mix it up, o ti mix it up. Ok, òun ṣàlàyé pọ̀ ọmọ ẹ̀ ló jẹ́ kí owó wọlé wá. Ok, true, ẹ̀ ajé ni, whatever. But fífẹ́ yẹn, fẹ́ kí ni? Ó mọ ohun tí mò ń sọ yẹn ni. Ọmọ orí ìrìn ni. Àwọn tí wọ́n máa lọ sí party àbí lọ club, tó bá ti parí club, wọ́n á ṣe gbogbo ara lẹ̀, tó máa fi wọ́n k2k lọ TDB àbí bóyá.
Bánjí.
Alọ́mọ orí ìrìn lè yàn, kì í ṣe ọmọ tí wọ́n fẹ́ sílé. Àwọn igi tó ti wọnú àdògán ẹ̀ ni.
Bánjí, tí má sọ̀rọ̀ fún ẹ, ó jẹ́ kó mọ̀ pé bẹ́ẹ̀ ni. Ṣé mo ti parọ́ fún ẹ rí ni?
Ó parọ́.
Ẹ ọmọdé ò mọ̀ kú, ó ń pọba lọ́kọ̀ ìyá òun. Ṣé wọ́n mọ̀ pé tó bá bá kú wọn kì í sin wọn ni?
Ṣé ọmọ tó fọ́ ni? Sórí tó bá gbé kí n lọ rí kí n máa tiẹ̀ sọ̀rọ̀ because báyìí di pàtó dá lóòótọ́ máa pọ́n bínú yẹn normal. But fífẹ́ yẹn, ah guy, ọ̀pọ̀lọpọ̀ igi ti wà lábẹ́ àdògán yẹn gan. Èmi gan jẹ́ ìyẹn mo.
Má gbójú ni gbogbo obìnrin tó wà láyé náà, ṣé virgin ni gbogbo ọmọ tí wọ́n ń fẹ́ ni?
Gbogbo ọkọ bọ̀ eléyìí, nǹkan tó ti máa lọ wọ́n ti máa pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti máa gbábẹ́ bíríìjì gan.
Ajé là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ah, oh,
Ó fẹ́ jẹ́ kájé máa bá ẹ gbé, kájé máa bá ẹ sùn, kájé máa bá ẹ jí.
Ah.
Ajé gangan leléyìí. Báwo ó mọ nǹkan tó bá tún wá fẹ́ tán. Kò ń ṣe obìnrin tó kàn máa fẹ́ o pé wàá wá filẹ̀. Tó bá kúrò nílé ẹ, bóyá ó lọ bínú sí ẹ lásán, gbogbo nǹkan á dàrú. Ohun burúkú á máa rí lóhun burúkú, ohun burúkú á máa rí lóhun burúkú. Ẹ̀gún ilé aṣubú lẹ̀gùn ta, ohun burúkú á máa lura wọn.
Oṣoògùn, oṣoògùn. Àkọ́kọ́, ọlọ́mọ ló ṣe bówó ṣe wá. Mo gbà fún ẹ. Ó ní kí n fẹ́, mo ṣe process ẹ̀ tí mi ò bóyá máa gbà. Ẹlẹ́ẹ̀kẹta, káwọn àgbẹ̀ mo tẹ̀sí wá fẹ́. Màmá máa bẹ ọmọ onírìn, máa fẹ́ sínú ẹ̀, kò gbọ́dọ̀ bínú, màá tún máa bọ́. Wo ọ̀rẹ́ bí tá a bá dé yóò dàbí ó fẹ́ dojú
Kò ń ṣe pé o kàn fẹ́ bẹ̀ lásán, wàá máa tù, wàá máa bá a nì.
Ọmọ tí gbogbo oṣooṣù tí wọ́n kọ́ bá wà títí pọ́sibú kò ní débi tá à ń sọ yìí.
Ẹ ajé náà ń sọ̀rọ̀ yìí, ajé á máa bá ẹgbẹ́ tó bá gbérú ọmọ yẹn wálé, ó ti dẹni, ó dẹni ńlá nìyẹn, ó tún ráwọn owó mọ́ láyé ẹ̀.
Kí ni mo Kí ni mo kó síbà?
Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kí ni mo kó síbà? Ṣé òótọ́ ni bọ́ ọmọ yẹn nàbí? Ah, ṣó lè Ṣó lè jọmọ yìí?
Ajé ni o.
Ṣó lè jọmọ yìí?
O ní ọkùnrin kan gbówó wá fún ẹ. Ẹ kò ń ṣe nǹkan ṣe tó ti fowó lọ ẹ lọ́jọ́ ẹ nìyẹn, lọ́jọ́ tó kúrò lọ́dọ̀ mi.
Ẹ̀kọ́ yẹn ni wà fún.
Wọ́n ti fi nǹkan lọ ẹ.
Wọ́n fi ìyá kan ló lóun ṣàdírẹ́sì tó ń rìn kiri tó ń gbé báàgì burúkú kan kiri báyìí, alọ́mọ̀ bí ó rí.
Ó wá fẹ́ gbẹ́rù fún ẹ. Ajé ni.
Ìyá yẹn gbé lọ yẹn.
Ajé náà ni. Ẹ ọmọbìnrin ló ń dára. Tó bá oní láti ẹ̀ ti rí ni. Àwárí lobìnrin wà nǹkan bẹ̀. Ṣó ti rí ọmọ tèmi sọ fún ẹ pé kò fẹ́? Tó bá jẹ́ pé irú èmi ni mo bọ́ ọmọ ẹ̀ pàdé ni. Kò tún lọ, kò tún kúrò nílé mi mọ́. Máa gbé tán ni. Ó ti dìyàwó fá. Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ́gun àwọn ọmọ ìbílẹ̀ club kan lọ́jọ́ ní lọ́rí mọ́ mi.
Ah, wá bóyá máa rí. Àwárí lobìnrin wà nǹkan bẹ̀.
Ọ̀rẹ́, ọ̀rẹ́. Ah, ní ilé o. You see, Ire, no. Mo realize wípé I've been too hard on you.
Gives me nothing but total sadness. Because this is not who I am. Bí mo bá tí mo wá jẹ́ tí wọ́n violent tó bẹ̀rẹ̀ sí ní reason wọn láti nà obìnrin. Mi ò ever gbọ́ rí in the history of my family bóyá wọn nà obìnrin. But I don't know what. I don't know. Why that be something just come on me and then I can't just get rid of your past from my head. Between you and I, almost maybe I came for therapy, maybe do I may get through this. But every moment, but it gives me some sad and terrible, terrible mood. So I realize I've treated you so badly. Yeah. Look, Ayomi, má bínú. John, sincerely, I'm sorry. Má bínú. Please, I am so sorry.
Mi ò bínú. And mi ò ní any problem pẹ̀lú bó ṣe máa ń ṣe sí mi. I'm fine with it because I love you. But my major concern is tí wọ́n bá ti ń bínú yẹn, mi ò kí ń like mood tí wọ́n máa wà. Like, I feel like I am responsible for your sadness.
Look, woman, all that has come to stop. Has come to a complete stop. Kò ní wáyé mọ́. Ṣùgbọ́n I promise to turn a new leaf.
Are you sure?
I promise to. I was even thinking maybe we change environment, kind of vacation, maybe to start afresh. Maybe you see something else you give me. I'm sorry. I'm so sorry.
Ṣùgbọ́n ṣó mọ̀ pé this is not the first time tó máa make your own promises like this.
Be the last. Hmm? There is always a last thing to everything. I'm so sorry. You know I love you.
Okay.
I love you. And you know what else? I got you a gift. I'm sure you like it. Wọ́n máa mọ̀ wọlé to come with me to see. I'll be a little more.
Ikún ẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí, ó tún ń họ̀dí. Ikún ọ̀pọ̀ nǹkan tó dùn ló ń pa ni. Ṣé mi ò ṣe gbòòrò? Ṣáájú wà ń gbòòrò ìkànnì. Ṣé ojú bá tiẹ̀ máa ṣe gbòòrò guy máa lo rọ́bà. Ọmọ wọ boot kó guide, wọ glove, má lọ má fi kájà, kó má lọ fọwọ́ rọ́.
Má fọwọ́ rọ́. Ẹ ń gbọ́ bàbá Kárùwà.
Ah, ó dáa. Mo ti gbọ́.
Jọ kí n wọ búùtù láì ṣe kí n fẹ́ play ball. Irú ìjà yẹn ò ṣe é wọ búùtù jà. Ìjà tí wọ́n máa ń ṣe ní ẹran sẹ́ran ni.
Tèmi yé mi.
Ṣòro pé gbogbo nǹkan tí mò ń ṣe yẹn wọ́n kà kún bí ìranù ni.
Kí wá ni?
Kì í ṣe ìranù, Ọlọ́run ló rán mi sí wọn. Ó dẹ̀ gbọ́dọ̀ jíṣẹ́ Ọlọ́run. Ta ni mí láti má jíṣẹ́ Ọlọ́run?
Ọlọ́run bá wa rẹ̀ ń ṣe fọ́pọlọ jẹ́, má jẹ́ṣẹ́ tó máa pa ẹ́ lára. Tèmi sọ fún ẹ nìyẹn.
Ṣé wọ́n ti gbọ́ rí pé èṣìṣì kárò?
Ah, mo ti gbọ́ pẹ̀lẹ́ o, eṣinṣin.
Ọ̀rẹ́, èṣìṣì lọ.
Ọ̀rẹ́ máa protect ara ẹ, protect yourself. Mo tí mo sọ o.
Ẹ kú jókòó. Ṣé rí gbogbo nǹkan tẹ̀yìn àtọkọ mi ń sọ látàárọ̀ ni mò ń gbọ́. Òótọ́ ọ̀dẹ̀ ló ń bá yín sọ o. Ó ní kẹ́ máa protect ara yín. Peter ti léwu. Protection wa very very important.
Protection. Ẹ kò ń sọ̀rọ̀ protect bẹ́ẹ̀ yẹn náà. Kò easy ṣé ìgbà tí yàn ń la sweet pẹ̀lú nylon ni. Ẹ wo, kò kí ń dùn tí yàn bá máa ṣoore kó ṣoore ẹlẹ́mìísẹ́mi.
Òótọ́ ni, ẹ right. Ṣé nítorí pé èmi gan tí mo jóbìnrin mi ò láìkẹ́ mi ìlórí láyè.
Kí ló ṣe?
Ó jábọ̀ ni, ó yọ̀, ó tí wọn mo fẹ́ mú báyìí, ó wá lọ.
Kan tí mo tiẹ̀ wá sọ fún yín náà ni pé mo ti dáná tán. Ṣúgà, ṣé kí n ẹ máa jẹ́ inú ilé àbí kí n gbé wá síta àbí?
Ó better ká jẹ́ mi báyìí torí fresh air àbí ọ̀rẹ́.
Yà yà yà. Tó bá sọ pé lórí burúkú ẹ kò ní ó kò dẹ̀ bọ́ta ni tiẹ̀ ti bàjẹ́. Àkọ́kọ́ náà, ó wá síta orí ọ̀rẹ́ mi, ó dẹ̀ bọ́ta nulẹ̀ báyìí. Ó fẹ́ wá sẹ̀díṣẹ̀ àbí? Ó ṣe rìn o. Kí ló tó rìn o wá? Ó wá wọṣọ, ó kó tán síta wá bá. Ẹ̀kejì, ó ń jẹ́ ṣí gọ́ǹbẹ́ ní kò ṣì wà lórí iṣẹ́ ẹ̀ gangan, ó ń jẹ́ chakachakachakachaka bẹ́ẹ̀ títí ẹ̀ fẹ́ ta. Bẹ́ẹ̀ ló rún. Mo fún ẹ ní sàyàn kan ò gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá nọnu sọ̀rọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́ kan ẹ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ tó pè é sí, ìwọ náà dá sí olòṣì. Ló wà létí ìgbà yẹn. Ìgbà tí wọ́n wà títí wọ́n náà kì í lò ó. Ó yẹ kó sọ̀tàn ẹ délẹ̀ ni. Wà ní bọ̀dà adé o. Ìgbà tẹ́mi àti ìjọ wà nínú ẹ̀ ló ń gbà yẹn o. Alẹ́ mọ̀ fóun náà ti màá rí. Òun rán mi létí pé wọ́n ti gbẹ́ ẹ̀gan, wọ́n ti nà ẹ̀gan, wọ́n ti ṣá ẹ̀gan, wọ́n ti hún ẹ̀gan, wọ́n ti wú ẹ̀gan, wọ́n ti bà tiẹ̀ jẹ́ gan. Ó wá jẹ́ kí n mọ̀ pé àdògán títí ẹ ti ta ní oríṣiríṣi igi náà ti tò sábẹ́ ìgbà tí wọn náà jẹ́ kínní, èmi náà kì í lè kán.
Ọkàn mi, ìwọ ládé orí mi.
I mean,
For how long has this been going on? Tí ẹ ò sọ fún ọkọ, ò sọ fẹ́ bí, ò sọ fara, ẹ ò sọ fún ẹni tẹ́jọ́ ń gbé inú pàápàá. Not even a neighbor. That's too dangerous. Ibi tẹ́ tí ń ṣe kìtìkìtìkìtì tẹ́ bá rò pé àwọn máa nà yín, wọ́n máa pa yín. Tó bá jẹ́ ilé ló fi nǹkan gún wọn pọ́nbi tẹ́ tí ń bínú, tẹ́ lọ stab wọn àbí tẹ́ lọ ti orí wọn mọ́bì kan. Wọ́n gbàgbẹ́ pé. Ṣé ni yẹn wá dùn kẹsẹ̀ wọn ni? Because I mean, tí marriage bá ti ń dé level yìí, tí ò ti sí trust, tí ò ti sí fọkànbalẹ̀, tí ò ti sí ìdùnnú, tó jẹ́ pé ìjà, ìjà, ìjà ni lójoojúmọ́, èèyàn láti ṣọṣe wọn. Tọkọ ò bá pàyàwó, ìyàwó lè pọkàn. Ṣé o yẹ nǹkan tí mo sọ? Mrs. Adébọ̀wálé. Ṣé o yẹ Mrs. Adébọ̀wálé? Tó obìnrin láti mọ bó ṣe máa ṣe bá ẹni ọkọ. Ẹ jẹ́ bẹ́ẹ̀. Mrs. Adébọ̀wálé. Mrs. Adébọ̀wálé.
I wish I can just turn back the hands of time. I wish pé mi ò live àwọn life yẹn. I feel so dirty. I feel ashamed of myself. Mo feel pé kí nǹkan kan lè dá mi padà. I wish my husband married me as a virgin. I wish. But I stink. I am so dirty. He's not happy with me. Like, nǹkan ìtìjú ni pé mo fẹ́ ọkọ. And I'm ready to give him everything. I'm ready to love him. But he doesn't want me. He doesn't want me. He's not happy with me.
It's okay. I mean, you can if you want.
Ìwọ tí wọ́n ṣe, ìwọ tí wọ́n lé ní láyé, ìwọ tí wọ́n ṣe wọ́n ọkọ báyìí. Probably èmi ò ní rí iṣu pẹ̀lú ọkọ mi.
If your husband met you a virgin, he could still beat you.
But this is the point he gives. This is why he hates me. This is why he doesn't want to see me.
He said I stink. If he didn't want to see you in the first place, wọn ò nílò láti fẹ́ yín. So that's not the problem. The problem I have is you.
I feel condemned. I feel so
Eyes on me.
So, I got you this.
Be my woman, then I be your man, oh, baby, oh, yeah, yeah. Many they tell me say you fine, oh, baby.
Oh.
You like it?
Yes.
Very lovely.
Oh. Oh. Gbogbo ẹ̀ ló fine o.
Very lovely. How much you have?
But you see this particular one, eh? Mo love ẹ̀ gan. Ah, mo ti lò rí nígbà tí mo wà ní university.
Kò lè jẹ́ lè lónìí.
Ọ̀ọ̀.
Imported ilé.
Ọ̀ọ̀. Nǹkan tó yẹ pé Kọ́lá ló bá mi rà bọ̀ láti Dubai ló ní kò ń ṣe original. Eléyìí tó rà Nàìjíríà gan ló possible kó má jẹ́ original. But it's fine and I love it.
Kọ́lá.
Ẹ̀hẹ́ náà.
Who's Kọ́lá?
Eyes on me, yeah, yeah. I said I will be your forever, oh, girl, oh, yeah, yeah, yeah. I said be my woman, then I'll be your man, oh, baby, oh, yeah, yeah, yeah.
Láti bá a sọ̀rọ̀ tán, kó jẹ́ ẹ̀ ń tẹ̀lé mọ̀ ọ̀kan tó bá sọ.
Ẹ Ọlọ́run jẹ́ kó gbé kọ̀ sọ, òun náà gbé kọ̀ bọ̀rọ̀ fọ́ọ̀dù ni.
Ọ̀rẹ́, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan ni.
Yeah. Oh, okay.
Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni. Sórí pé máa ń treat ìyàwó ẹ̀ kì í ṣe nǹkan tó dáa rárá o. Like tó bá dẹ̀ ní bẹ́ẹ̀ sọ, èmi náà ni mo tó láti bá ẹ sọ. Lóòótọ́ obìnrin máa ń ṣẹ̀yìn, obìnrin máa ń hùwà bákan. Bó kì í ṣe bí èèyàn ṣe máa máa bá wọn wí ló ṣe máa ń bá ìyàwó ẹ̀ wí yẹn.
Look, look,
Lórí èmi ni mo fẹ́, èmi dẹ̀ ni mo mọ ìwà ẹ̀, èmi ni mo ń bá gbélé, èmi dẹ̀ ni mo mọ nǹkan tó ń ṣe àti tó right àti tó kò right. So please let me deal with my matrimonial issue the way I want. Mo fọlọ́ bàbẹ̀.
Ìjọba máa deal with your matrimonial home. Kì í ṣe bó ṣe máa ṣe lélẹ̀. Wo bó ṣe ń bọ̀ wọ́n yẹn sọ̀rọ̀ lójú mi lẹ́ẹ̀kan. Ó tiẹ̀ wọ́n pàlejò wà ń bẹ̀.
Ẹ kí báwo ni jẹ́ ìdọ̀bálẹ̀ bá sọ̀rọ̀ ni ọ̀dẹ́ mo yín bá sọ̀rọ̀, báwo yín bá sọ̀rọ̀ tí kò dáa, mo ń correct ní ẹ̀yin jẹ́ ń bá ìyàwó jẹ́ lélẹ̀. I cannot tell my wife what is right, what is not right. Àbí kí ló ń tún àti sọ fún mi?
Yìí ni kò má bá yàwó ẹ̀.
Ẹ kí ni kò
Bó tó bá máa bá yàwó ẹ̀ bí ó ní bóyá máa bá wí, kì í ṣe pé kó máa pariwo mọ́ lójú àlejò, kó máa lù ú, kó máa ṣe gbogbo nǹkan.
O ka Bible dáadáa. O ka Bible dáadáa. Tó bá kà wá rí pé Bíbélì sọ pé àyà ọmọ kékeré ni wèrè dì sí.
Ó ní ọmọ kékeré, sọmọ kékeré lẹni tí wọ́n sùn.
Sójú ẹ lọ, sójú mi lọ ní kí ló tó ń ṣe báyìí bọ̀bọ̀ yìí? Ẹ ṣé wàá fún mi máa ń lọ àbọ̀yé gbóbìnrin gbélé.
Yìí ni mo fẹ́ fún ẹ máa
Òkè bọ̀bọ̀ yín tí tóbi lọ wà lórí ìyàwó kẹta. Àbílẹ̀ kiri ló wà lé ẹ̀ náà.
Súnà mi ló fààyè gbà yẹn.
Súnà ẹ ló fàyè gbà yẹn. Ẹ fẹ́ tó 30 máa fẹ́ lọ. Ṣé ẹ̀sìn ló lẹ́gbẹ̀ẹ́ fún àbó?
Èmi ká máa O ṣáà lè sọ pé mi ò sọ fún ẹ.
Má bá mi sọ́jọ́ lọ. Yeah, please.
Because kì í ṣe pé tó bá gbà àbúrò ẹ̀ lèèyàn kan wọ̀n bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ sínú ẹ̀ máa dùn sí.
Báyìí ká sọ̀rọ̀. Why you doing this now? Jẹ́ ká lọ bọ̀bọ̀ yìí. Já lọ.
Up, down.
Ọkọ mi, ó dẹjọ́ mo fẹ́ rí ẹ.
No, mo fẹ́ bá mi sọ̀rọ̀. Mi ò fẹ́ mọ ohun tó fẹ́ bá mi sọ láyé, mi ò fẹ́ gbọ́. Because mi mọ bó ṣe rí lára títí ẹ o. Lára mi kò mi ò kí ìwọ̀nù socket yẹn kò connect kí mi ò rí ọmọ ó dà mi lè express bó ṣe lára mi connection yẹn kò wá kò lọ. Ó ń try now, ṣe báwo rè kí mo fẹ́ tí ọmọlúwàbí ṣe tó tí ṣe, but connection ni problem tí mo ní. Connect it somehow, you should understand what I'm saying. Jẹ́ ká let's just end everything, kò ní ká ló máa bá tiẹ̀ lọ.
Ó mọ nǹkan tó jẹ́ kó máa feel bẹ́ẹ̀.
Kí ni? O láì dí àbí?
Torí pé no, rárá.
Opinion? Okay.
Mo feel pé torí pé marriage wa ṣì young ló ń jẹ́ kó máa feel bẹ́ẹ̀. Actually, tó bá fún ní time, Ọlábánjí, tó bá fún ní time.
Sori kò ń sọ̀rọ̀ marriage wa mò ń bá ẹ sọ. It has nothing to do with marriage or young or old. What I'm saying is, it's about your past. Life tó ti live rí. Ṣé bí Yorùbá ni ẹ́?
Ẹ ó mọ̀ pé mo ti change.
Ah, change mi ò go. Bí àwọn change sọ́dọ̀ ẹlòmíì. Ṣé bí Yorùbá ni ẹ́? Àwọn àgbà bọ̀ wọ́n ní ní kínkínní létí àwọn gbẹ̀gìrì káàmù kúrò ká máa jẹun lọ. Sórí tí ojú bá kúrò bẹ́ẹ̀ kò lè kúrò lọ́kàn láéláé. Ó mọ bó ṣe lára èèyàn ni. Ok, jẹ́ kí n ṣe illustration kan fún ẹ. Ó mọ apẹ̀rín bí àdògán tó máa ń fẹ́ ro fùfú lábúlé, ó wà lẹ́kọ̀ọ́ náà láwọn places kọ̀ọ̀kan. So wọn náà kàn imagine irú apẹ̀rín yẹn tó ń gbé sórí iná tó máa ti ti oríṣiríṣi igi bọ̀ abẹ́, oríṣiríṣi igi àti wọ̀ ewúrẹ́ náà yẹn wọn náà orí pé ó rí ẹ lára, ó gbé tó ṣe gba good person bí láti mí gan nìyẹn tí ewúrẹ́ ti tẹnu bọ̀ tó ti jẹ tẹnu bọ̀ ti lá ó yẹ kọ́ wá imagine pé wọ́n gbé irú àdògán yàbí irú apẹ̀rín, wọ́n á gbé wá sínú mansion báyìí, mo wá gbé sórí gas cooker, you understand? Mo wá fi àwọn liquid soap, mo fi ń fọ àwọn sponge mo rà ní supermarket, gbogbo ìṣe máa rí sọ pé kò bára lọ. Àbí ká fi wé ewúrẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ sù káì sù káì sù káì sù káì fún ìwọ náà wò ṣó lọ. It's something that cannot kò lè ever connect, so let's just put an end to this madness.
Okay. You don't have to love me. You don't have to treat me right. But just, mama, let me continue being your wife. Jọ̀ọ́ má dojú tì mí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Tó já wèrè ni tí ẹ fẹ́ bàjẹ́ ni báyọ̀ sọ pé súlì ó tẹ́ lọ́rùn ni ọmọ pípọ̀ pẹ́ mi o wèrè ní ẹni ó fún mi ní instruction yẹn o.
Jọ̀ọ́. Jíjù.
You need to, you have to lẹ́nu ẹ̀ sí mi.
Mo kàn sọ ọgbẹ́.
Ó tún ó ṣe ń dún ẹ fẹ́ kó mi kó mi kó mi. Ṣé wọ́n pípọ̀ pẹ́ mi tí ẹ fẹ́ yẹ ni kó mi. Ẹranko náà fún mi sọ̀sọ̀ ọ̀dẹ̀ ó dòwó rọrùn ni ó ní burúkú wọ́n fún mi ní instruction náà ó lẹ́nu ọ̀rọ̀. You just have to, you don't need to. Kò ní dáa fáwọn tó pọ̀ ẹ̀dá gbà. Àwọn tó ní kò lò wọ́n sọ bóyá máa lo ni. Èmi ló wá fẹ́ fi nǹkan bá sọ̀rọ̀. You just have to. Ó dùn mọ́ ẹ. Wọ́n náà bóyá rí ẹ lára ó dàbí àdògán tẹ́lẹ̀ ẹran ti lá. Stupid idiot.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Torí pé kan sneak jáde. Banji dẹ̀ take it serious pé láti jọ ìgbà ìjọ mi ò rójú ẹ̀ ńlẹ̀ fẹ́ kí n kí i. Tó bá dẹ̀ tẹ̀ tí ń bínú kò ní jẹun lé, kò dẹ̀ ní jẹun níta. Ó dẹ̀ ti bínú sí mi, ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tiẹ̀ ready láti ní sí.
Kò jẹun. Ó weak ní problem tiẹ̀. Ṣé òun jẹun? Nínú ṣé òun jẹun? Máa wọ̀ mí náà sọ̀rọ̀, ṣé òun jẹun?
Kò sọ̀rọ̀ sí ẹ. Kò sọ̀rọ̀ sí ẹ. Dàmí mo ń béèrè question, kò sọ̀rọ̀ sí ẹ. Ṣo ní Instagram? Ó ní FB? Ó ní TikTok? Ọ̀rẹ́ pọ̀ ń bẹ́ẹ̀. Báwọn ṣọ̀rẹ́ ẹ̀ tó bá make friends, àwọn náà àwọn báwọn ẹ̀ tó bá tiẹ̀ request, wọ́n request ẹ̀. Sọ kí àwọn ọmọ bẹ́yàn bẹ́ẹ̀ sọ̀rọ̀, èèyàn pọ̀ ní títì.
Ọlọ́run tó àsọ fún mi tí bọ́kọ mi ṣe ń bínú sí lórí ìfẹ́ mi kí nìyẹn. Ṣé fẹ́ dání ìlú ọ̀hún?
Dárí èrò títí báwo? Mi ò ní tọ̀ ẹ́ torí bẹ́ẹ̀ ni mo ṣe dákẹ́. Tó bá já àbúrò mi ní ilé mi dé, wọ́n á ti tiẹ̀ dákú lọ́sàn-án. Ẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ tó bá bó ṣe ń ṣe bí ọ̀dẹ̀, á jẹ́ pé bọ̀bọ̀ ẹ̀ ti kú láyà jẹ́. Exactly. Bọ́ọ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Díẹ̀ díẹ̀ bá ló máa wọlé sí òun lára.
Tọ́kùnrin bá lè ti lè fi mú ẹyọ kan wá, wọ́n tún máa tún lè wá. Tọ́kùnrin bá ti lè fi fọwọ́ sí ọ̀nà ọpọlọ báyìí, wọ́n ti wà rí sí fẹ́ nìyẹn nìyẹn o. Kí ló máa wá ṣe sí báyìí? A ní láti wá ọ̀nà ṣe sọ̀rọ̀ yìí. Pé kí wọ́n lọ fi ṣe báyìí?
I'm coming o. Ah.
Hello. Báwo sàn, báwo ni?
Fine. Ẹ ó tó libẹ̀. Yèsí wá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ìtumọ̀ ìsìn wa?
Kí ló ń fa ìsìn wa?
Yèsí wá líbẹ̀.
La ojú ẹ̀ dáadáa, ṣé wàá lò dára
Jọ, kí ni ìtumọ̀ ìsìn wa níbẹ̀?
Ẹ má Ẹ má bínú o, mo dá yín mọ̀ o, bọ̀ ọ̀gá ti sọ fún mi pé kí ẹnì kọ̀ọ̀kan kó má wọ anybody wá bíbẹ̀ mọ́.
nìyẹn àbí ṣé Ẹnì èwo nínú àwọn ọ̀gá?
Ọ̀gá mi.
Ẹnì èwo nínú wọn?
My boss, the owner of this house.
Jọ́ torí Ọlọ́run, tó bá ní kéèyàn máa wá síbẹ̀, ṣé bí àwa wá ní ṣé fẹ́ sọ pé òun mọ̀ wá ni?
Mo mọ̀ yín gbà kan rí náà tí ti ṣéǹjì. Ẹ má gbaṣẹ́ lọ́wọ́ mi, ẹ má kó bá. Ẹ dúró, ẹ má jẹ́ ǹdọ̀tí yín o, ẹ má jẹ́ rí yín sí o.
Ẹ̀yin.
Ẹ ma madam.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé ọ̀gá ti ní kẹ́ni kankan mọ́ wa bẹ́ẹ̀ mọ́ mẹ́tẹ̀ fẹ́ trouble.
Jẹ́ kó wọlé jọ. Ó ṣe kó dára mọ̀mọ́ ni.
Iṣẹ́ mi ń kọ́. Ẹ má bínú ẹ.
Ẹ má da idiot yẹn lóhùn tí ẹ má bínú. Ẹ but ẹ̀yin náà sọ fún mi pé ń bọ̀. At least ó yẹ kẹ́ pè mí pé ẹ fẹ́ check.
Ìrèmídé, stop ẹ̀. Ṣé ìṣe máa pè é ká tó máa wá sọ́dọ̀ ọ̀ọ́ ọ̀ọ́?
Like, ṣé nǹkan tó ń tọ́ láti sọ ni pé ó yẹ ká kọ lẹ́tà?
No, actually mi ò mean anyhow. Nǹkan tí mo kàn try àti sọ ni pé ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, ẹ lè dé bí kẹ́ má bà mí. Kó dẹ̀ má di pé bóyá ẹ máa wá lọ wà stranded. For instance, ká ń gbé mi ò tètè jáde sí yín sìn, ẹ mọ̀ pé bọ̀bọ́ yẹn máa embarrass mi.
Ó kọ̀ òun yẹ́ ẹ̀ lásán ni, kò sí nǹkan tó fẹ́ fà wá ṣe. Àti wípé tábà bẹ́ẹ̀ lé ọ̀ọ̀. Ibo ni wọ́n fẹ́ lọ? Ibo ló máa ń lọ? Tábà tún wá bẹ́ẹ̀ lé ńkọ́, á dẹ̀ máa lọ ní wá ṣáà nílé tiwa.
Nígbà tó ṣe pé àmọ́ bí ta ti wá. Anyways, tẹ́lọ̀ wa kan ló kó wá sí àdúgbò ẹbí báyìí. A dẹ̀ wò ó pé kò ní dáa ká kọjá níwájú ilé ọba ká má kí ọba.
Ẹ rò dáadáa. Ẹ rò dáadáa.
Ẹ ṣò wá ní ṣe wá lálejò ni.
Má ṣe náà ẹ.
Ìrèmídé, kí ló ṣe ẹ́ lójú báyìí?
Ojú mi.
Ó tọ́ ni o. Kí ló fa àpá sí ẹ lójú báyìí?
Àpá lójú mi.
Ọ̀ọ̀. So ó fẹ́ sọ Ó fẹ́ sọ fún mi pé òun mọ̀ pé nǹkan kan wà lójú ẹ̀.
Owó yìí. Èmi ò rí nǹkan kan o.
Ìrèmídé, stop drama.
Kò sí nǹkan lójú mi.
Àìsàn mi pọ̀ mọ̀ pé nǹkan wà lójú
Babe, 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 open up fún wa now. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà?
Kò sí nǹkan kan tó ṣe mí, mo wà okay. Ẹ wò ó, bóyá kẹ́ wá máa lọ. Èmi á wá yọjú sí yín ní next week. A lè sọ̀rọ̀ wa dáadáa, máa lè jẹ́ dáadáa.
Ṣé ìwọ ló invite wa tẹ́lẹ̀ ni? Tó ló gbóúnjẹ wá kó wá ṣe wá lálejò, àwọn ò tí ì ṣetán àti lọ.
Jọ́sọ̀ lé wa ni.
Ẹ mọ̀ nǹkan, gbogbo nǹkan tó yẹ kí n fi ṣe yín lálejò yẹn pátápátá, tó bá ti di next week, tí n bá ti free, èmi máa gbé wá, máa wá sọ́dọ̀ yín.
Ọjọ́ wo ni gẹ́yìn wà dramatic tó tó báyìí?
Òun lé wa ń lé ẹ̀.
Dáadáa.
Òun lé wa ń lé ẹ̀.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wá máa lọ. Ẹ jọ̀ọ́. Ẹ wá máa lọ.
Ire, ire, kí ló ṣẹlẹ̀? Ire, kí ló ṣe ẹ́?
Ẹ ní kẹ́ wá máa lọ.
Ire.
Kí ló ṣe é náà?
Wọ́n máa lọ sẹ́ẹ̀.
Ẹ ká máa lọ bí sí báwọn ẹwọ́n nígbà kí ni gbogbo òṣì yìí náà?
Eré Joshua wà ó.
Mi ò understand.
All of a sudden. Like.
Ẹ káàbọ̀. Ẹ káàsán.
Láti wò.
Ọ̀ọ̀. Iṣẹ́ fẹ́ sọ pé ẹ̀ dára mi ṣe bí èmi jọ kẹ́ni náà.
Ṣọlá ní ẹ̀mọ́ mímọ́.
Ẹ ọ́fíìsì nǹkan lè wà bí kò lè yẹ kẹ́ wà ọmọdé máa ń wà. Kí ni mo sọ fún wọn? What did I tell you? Kí làwọn kìíní ìṣe lé mi?
Wọ́n tó bá ṣe wù ẹ́ ló ṣe lè báyàwó ẹ̀ sọ. Láyé láyé ẹ má pè mí ní kinní yìí mọ́.
Ilé tí náà kọ́ lé o.
Jọ̀kẹ́ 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 pọ́nlé mú ẹ lára bá ní yé kí ni ẹ́.
Wọ́n gbà ìwọ ọmọ àfi àdàmọ̀ bẹ̀rẹ̀ o, wọ́n gbogbo ẹ̀ ṣe rí. Ẹ̀yìn màá gbogbo náà láti rí lójú ẹ̀.
Jẹ́ ó sọ̀rọ̀, jẹ́ ó gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Jẹ́ ẹ gbọ́ sọ̀rọ̀.
Fún ẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ fún ẹ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mò ń gbà ogún mọ p6 torí òun jábọ̀ sáìsì ẹ̀. Ah, ó yẹ kó ti máa tọ́jú báyìí lọ. Ṣá ó yẹ kó ti kúrò lẹ́bù tẹ̀ wá lórí bọ́sì kọ́nà tẹ̀ wá náà.
Lẹ́kùn alága ìwà kí ni pọ́blẹ̀mù ẹ?
Original báàgì wọn mo dẹ̀ mọ ìtọ́ ń ta òjò tó lọ́nà mi rẹ̀ jọba irú ẹ bọ́ táwọn lé mi.
Ilé ẹ̀jọ̀ ojú, ọkùnrin tó ń wá jẹ́ tí ò ní lè wọ́, máa jẹ́ ìyá ń jẹ́ ẹ. Kí ni kí ló ṣe wọ́? Bóyá wọlé yẹn kí ni ìgbà tí ẹ̀ tí mi ní gò, máa jẹ́ kó mọ̀, ọmọ mi ṣì lè mí o, ọmọ mi ṣì lè mí. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Girl, you need help.
Ẹ má pariwo, ká má pariwo, mò ń bọ̀, mò ń lọ, mò ń padà bọ̀. Ó dà pé ti ya wèrè papọ̀.
Ẹgí ẹgí ẹgí.
Ọ̀gá mi bọ̀ ọmọ ẹni tọ́lẹ̀tì.
Tiẹ̀ fẹ́ bàjẹ́ ni tó bá fọ̀ díkò tó mọ́ta tiẹ̀ máa yẹ. Tó lórí burúkú ni ẹ.
Ṣé sí problem?
Tó lórí burúkú ni ẹ.
Kí ni mo ṣe?
What did I tell you? Mi ní kó báyìí káwọn oníṣẹ́ ìṣẹ̀wọ̀n kọ́ pà mí mọ́. Ah, máa họ sílẹ̀ kúlẹ̀ mi wọ́n jẹ́ kọ́ wọlé. Are you mad? Fọ́tà wọn ni.
Ìyàwó rẹ̀.
Ìyá ọ̀tá ẹni gé lórí. Lọ counter instruction tẹ̀mí fún ẹ.
No. Ọ̀gá ẹ̀gbọ́n tẹ̀mí o, ó lù mí o.
Wow.
Ó ní òun máa gbàṣẹ́ lọ́wọ́ mi pé màá padà sẹ́kìtì.
Wow.
And I don't want to padà sẹ́kìtì.
Mo ń bá ẹ sọ̀rọ̀ tún dúró bá mi lójú orí gbórí ẹ̀ ti bàjẹ́. Now your feet. I gave you an instruction you are supposed to adhere to it strictly.
Yes, I know.
I pay your salary. Mo ní káwọn èèyàn máa wọlé o sílẹ̀kùn lẹ́bi fún ọ tí bá ní nǹkan sọ̀rọ̀ lẹ́tọ̀ ó máa rà fún mi ni. Ó yẹ kí n tọ́jà lẹ̀ fún ẹni tó bá.
Ọ̀gá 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 jáde jáde jáde.
Irú ìwà pálapàla wo nìyẹn? Ìwà pálapàla, ìwà pàlà. Ó kọjá ìwà pálapàla. Tó bá rí bọ́ọ̀lù ẹ̀ ṣe ń bọ̀. Pálapàla ìlú àpàlà.
Pálapàla ni o, in fact ó ju pálapàla lọ. Tó bá rí bí eré ṣe pọ̀.
Mo kò ṣe báyìí, ẹjọ́ ẹjọ́ ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ibi tó ti wá ṣọ́ọ̀kì mi. Lẹ́nu kọ̀ kúnlẹ̀. Báyìí ló ṣe ń pọ̀. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ní kí ló ṣẹlẹ̀?
Ìyẹ́ kéré ìgbà tí ọkọ ẹ̀ máa bọ́ta. Ló bá rí ta làwọn ilé ìtanu ní sílẹ̀ ìwà ṣé mi tí mi fẹ́ rí pẹ̀lú ìyàwó.
Ẹbí fún mi, ó bẹ̀rẹ̀ sí sọ fún wa, ó bẹ̀rẹ̀ sí à. Mo sọ bẹ́ẹ̀ last time tí wọ́n rí rẹ̀ dé. Ó ń ṣe rìn dé, ó máa gbọ̀n, ó máa ṣe wá wò pé à. Yóò lọ ti gẹ́yìn di gbogbo ilé tó gbọ̀n fún ẹ yẹn, tó gbọ̀n fún ẹ yẹn, ìyá ń bù mí. Àwọn orí ń fè. Wọ́n eré mi dé tó mọ̀, ó ti dìdà pátá. Ó fi tẹ̀ sí kankan mọ́.
Tó bá rí ọ̀rẹ́ ẹ̀, àpárí, àpárí, bọ̀bọ́ yẹn ti lọ jù. No, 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 no.
Wọ́n yẹn fi àjẹ́ o. Kí la máa ṣe sí? Kò lè máa wọ bẹ́ẹ̀ yẹn náà. Bọ̀bọ́ yẹn kò ní èrè tó wọ́n kàn halẹ̀ ni. Kò lánàá mà. Ọmọ wọn bí tó ń ṣe yẹn tó kàn ṣe. Tá bá lọ bọ́ọ̀sì ẹ̀, ká bọ́ọ̀sì ẹ̀ wọ́n rí bí ẹ̀ tá bá ti kà mọ́. A bá gún yàrá yẹ ká yẹ kó yẹ pé àwa igbó ńlá.
Mayweather, ọ̀rẹ́ mi, the fight.
Ọmọ ṣe ọ̀gá tó bá rí bó ṣe ń sọ̀rọ̀ yẹn sì wẹ́ rọ̀ pé ó ní agbára kan tó fi pamọ́ sí tó bá ṣẹlẹ̀. Wọ́n á ti dẹ̀kun wá sínú yàrá.
Nígbà tí bọ̀bọ̀ yẹn bẹ̀rẹ̀ ọ̀rẹ́ mi, nígbà tí ọba yẹn wọlé bí ẹ̀kọ́ ìfẹ́ mú ń dà, bí mi ń wá ìgò tí mo wò pé ókè kí n jáde ló kí n jẹ́ púpọ̀ eléyìí. Ó bẹ̀rẹ̀ sí mú ó lọ ló ṣọ́ ọkọ mi kí n má lọ.
Wọ́n ṣọ́ọ̀kì mi ni
Wọ́n wá sọ bó ṣe máa bọ̀ wá síwájú nìyẹn tó máa padà lẹ́yìn. Wọ́n èmi wò pé bóyá ká pe sísẹ́
Sista Mojí, ọmọ ìyá ṣáà ni wọ́n, ẹ̀hẹ̀ àwọn dẹ̀ súnmọ́ jù. Orí yẹn sọ. Àbí orí yẹn sọ. Because ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún ẹ? Girl yẹn ti jẹ́ èyí. Ìrẹ́mìdé ni wọ́n fi ó jẹ́ fòun lẹ̀. No, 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 just pass.
Ó ti ẹ̀wọ̀n jẹ́ bó ṣe ń ṣe yẹn wá wọ́n ní ó ti gbé weight ó ṣe ṣe rìhásà báwo ká lè mọ̀ ẹgbẹ́ inú ni.
Tí kò Bọ̀ ṣé ká máa pààrọ̀ má lọ. Ẹ wò kí òkúkú má lọ ọkọ.
Ó sàn òun ẹwà yìí iṣẹ́ tí màá ṣe. Ó sàn ọ́ Jésù máa dé bí ó kò dẹ̀ ní dé èmi ò mọ̀ tó iṣẹ́ yìí.
Èmi tí a ṣe lè padà retire, but mi ò lè ṣábẹ́ anybody. Ẹ wo, èmi ṣì máa máa ẹnu kó láàrin ní àwọn. Kí ló ń fẹ́ mi? Mo máa máa rí ọkọ tèmi ò ní ṣe bẹ́ẹ̀.
Wọ́n ti ẹni jẹ àtẹ̀lé ẹgbẹ́ ṣe 10 lójúmọ́. Máa rí
Ẹ stop. Ọ̀nà ọ̀rẹ́ mi kí n rẹ́.
Má tọ̀rọ̀ ayé, ṣé mo bá ṣe wà ní àti gbé wá sí mi.
Lẹ́yìn nìkan.
Sister mi. Yes, ma.
Báwo?
Fine, ma.
Àdúrà àgbà.
Àmín, ma.
Àní ṣe lásán.
Àmín. Yes, ma.
Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀? Gbogbo àdúrà tó ń gbà látàárọ̀. Àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó dá kéèyàn béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lóòótọ́, àmọ́ kí ló dé? Kí ló ṣe tó tó yẹn?
Ó normal now.
Ó pààyàn ni.
Pààyàn ti jẹ́, sister mi. Ó normal, gbogbo ìgbà là ń dẹ́ṣẹ̀.
Mo mọ̀, àmọ́ kò sí nǹkan kan míì tó sọ throughout mẹ́yìn. Mo ṣe pé bóyá òun gbàdúrà fún ẹ, àbò gbàdúrà fọ́kọ ẹ, àbò ṣe nǹkan kankan ní à ẹ ẹ mo dáríjì mi o, gbogbo kí ló ṣẹlẹ̀?
Sister mi, kò sí nǹkan kan. Èmi kàn ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ náà ni. Àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ dá, èyí tá a mọ̀ mọ̀ dá, k'Ọlọ́run kó ṣàdáríjì wa. Ìyẹn náà ló ṣe kókó.
Kódà Ọlọ́run ti dáríjì gbogbo wa even before now. Kí ni Jésù kú fún?
Ẹ̀ṣẹ̀ wa náà.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ni ẹ̀. So ó sọ lórí igi àgbélébùú ní "It is finished." Ó ti tán. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn. Ìyẹn Ọlọ́run ti dáríjì wa. Pẹ̀lẹ́. Báwo?
Yes, ma. Fine, ma.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù wà òkè.
Yeah, mo wà okay. Mo wà okay.
Kí ló ṣe é lọ́wọ́?
Bùnmẹ̀.
Ńbẹ̀.
Oh, apá ẹ̀fọn ni. Ẹ̀fọn ni, ẹ̀fọn pọ̀ nínú compound wa gan nínú ilé yìí. Tẹ̀fọn bá bóyin báyìí. Ẹ̀fọn ni.
Ẹ̀fọn nínú ilé ilé.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn ẹ̀fọn yín bíbà yìí, wọn kì í jẹ́ yẹn, wọ́n máa ń gbéyàn mọ́ ni.
Ẹ lè sọ bẹ́ẹ̀ ṣá. Torí tó máa bẹ̀rẹ̀ sí ní jẹ yín sìn bẹ́ẹ̀ ṣe jókòó yẹn.
Wọ́n máa ń dàbí ẹ.
Ah.
Ok. Àwọn ẹ̀fọn yín wọ́n máa ń mú báàtì wá, bí ìgbà tó bá mú báàtì tó fi ń nàyàn làwọn ẹ̀fọn yín máa ń ṣe. Àbí àwọn ẹ̀fọn yín wọ́n máa ń gbáyàn lẹ́sẹ̀ ni.
Sister mi, ẹ̀yin mi ṣàmọ̀ pé ẹ̀fọn bíbá ẹ̀ pọ̀ gan.
Ẹ̀yà.
Tí n bá bọ́ aṣọ mi, tẹ́ bá rí gbogbo ara mi, ẹ máa rí àpá ẹ̀fọn. Wọ́n pọ̀ o.
Wọ́n pọ̀ o, wọ́n máa ń tẹ́rẹ̀ sílẹ̀ fún wọn ni. Ó ti dà. Ìrẹ̀mídé.
Má.
Ṣé bó mọ̀ wípé iye kan alábàáwọn èmi àti ọjọ́ mẹ́ta lọ? Fún Yánníbo, ìréré àti alábàáwọn fúnra rẹ̀. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí ẹ, tí mi ò mọ̀ nípa ẹ̀, ṣé o mọ̀ pé ayá fi ẹ́ bù mí? What is going on? Ṣọ́kọ ẹ nù ẹ ni?
Rárá o. Bánjí. Kí Bánjí náà nù. Àlọ́.
Kò nù ẹ́?
Rárá mà.
Ṣé máa ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
No, as a matter of fact, ah, Bánjí tọ́jú mi o. Ah, ó wà kẹrin. Ṣé bẹ́ẹ̀ rí pé kò sí nǹkan tẹ́yìn náà fẹ́ tí mi ò kí ń sapá. Ó ń ṣá ló ń fún mi. Ó ń try o, ah, àtẹ̀ kí ní
Ẹbọ kí ló wá ń bà ẹ́ nínú jẹ́?
ìbànújẹ́. Kò sí nǹkan kan tó ṣe mí, sister mi. I am fine. Ṣé bẹ́ẹ̀ mi ní? Kò sí nǹkan kan tó ṣe mí náà.
Tí o ò bá lè fọ̀rọ̀ lọ̀ mí, ta ló máa fọ̀rọ̀ ẹ lọ̀ náà?
Mi ò fẹ́ anything pamọ́ fún yín. I am fine.
Ṣo rántí bí mo ṣe jẹ́ sí ẹ ṣá láti kékeré mi àti ẹ?
O rántí wípé èmi ni màámi fà ẹ́ fún.
Yemide, ṣó ní rìn lẹ̀? Ẹ́ ṣó ní rìn lẹ̀? Ok, kò sí wàhálà. O fẹ́ máa ka títì àbí o fẹ́ máa ka títì rìn? Má rìn lẹ̀ ṣùgbọ́n ó kú mọ̀nà lé, ṣùgbọ́n mọ̀nà lé ni.
Ọkọ mi. Pẹ̀lẹ́. Báwo ni? Hope the sun was not too much.
Ah, it's much o.
Pẹ̀lẹ́ ọkọ. But wow.
Kí ni?
Àbúrò ẹ̀ ńkọ́?
Ṣé Yemide? Ọ̀ èmi máa ti fi lẹ́sẹ̀ yìí ìgbà tó dẹ̀ ń rìn bí kinní. Mo dẹ̀ wọ́n pé ṣùgbọ́n mọ̀nà lé, màá máa bọ̀ ń lé fún ẹ.
Yé, mo ti pa mí. Mo fi àbúrò ẹ̀ lẹ̀.
Ẹ nà ó rìn bẹ́ẹ̀ tó ń ka títì.
Ni wọ́n ń bọ̀. Ìwọ́n bọ̀ yìí, wọ́n ń bọ̀. Kí ni mo máa ń sọ fún ẹ? Kí ni mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà? Ẹ́
Ìṣèbọ̀ ń lọ́rìn bí kinní.
máa sọ fún ẹ pé kó máa dàbí ìyá fún àbúrò ẹ. Ló wá fi àbúrò ẹ lẹ̀ ló wá bọ̀. Ó yá.
Ìgbà tó ń ṣe mọ́ bí.
Tó gbàgbé ọjà rẹ, kí ló ṣe é? Ah, ọkọ mi.
Mo rí oúnjẹ yín lórí tébù ìtẹ́ẹ̀kẹ́ jẹ láàárọ̀ nígbà tá à ń lọ skul. Ẹ tí jẹ ni.
Mo máa ṣáà jẹun, ó ti mu gàrí.
Bí akémi náà jẹ ṣíbí méjì ń bẹ̀ kí n fi tó kúnlẹ̀ kí Ìrèmídé jẹ. Èmi náà máa wá nǹkan míì jẹ àbí kí n mu gàrí.
Iṣẹ́ ọkọ mi, kò tọ́jú àbúrò ẹ̀. Ṣó mọ̀ pé ever since your father died, èmi nìkan ni mò ń tọ́jú yín. Ó dẹ̀ mọ̀ pé very soon, I'm getting older. Ìwọ náà gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ máa tọ́jú àbúrò ẹ̀.
Bọ́ màámi ẹ tí lè kú sí. Ẹ sì máa jẹun wá pẹ́.
Àmín, àmín, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa tọ́jú àbúrò ẹ̀ gbogbo ní gbogbo ìgbà.
Máa tọ́jú àbúrò mi.
Ṣọ́rọ̀ mi yé ẹ. Ṣó mọ̀ pé ń sìn èmi nìkan lẹ́ni, àbí? Àbúrò ẹ̀ náà nìkan ló ní.
Bẹ́ẹ̀.
Ṣó tí understand nǹkan tí mò ń sọ? O gbọ́dọ̀ máa tọ́jú àbúrò ẹ̀ gan-an.
But still, I am fine.
You are fine.
I am fine.
Ìrèmídé,
Sister,
you are fine.
I am fine.
Sọ mí dẹni tí ò mọ̀ ẹ́ rárá. Èmi ni mo tọ́ ẹ o
Stop.
láti kékeré. Tí kọ̀kọ́ bá ṣe ẹ́ tí mi ò mọ̀, ayé á bù mí o.
Sister mi.
Bá mi sọ̀rọ̀, what is going on? I'm fine. Mi ò kí ń like máa wà emotional báyìí. Mo ní mo wà okay. Mo fọlọ́wọ́ bàbẹ́ má kó bá mi o. Mi ò léèyàn mi tí mo fẹ́ pé má jẹ́ kí gbogbo wàhálà mi já sásán o. Tèmi yé mi o, má sọ mí dájẹ́. Kí ló dé tó lè bá mi sọ̀rọ̀? Ìyá mi gan ní dáríjì mi lóru tí gbogbo bá ṣẹlẹ̀ ṣe talk to me.
Sister, I am Ó wà okay.
Tèmi yé mi o.
Kò sí nǹkan tó ṣe mí, ẹ stop.
Ire, tèmi yé mi o. Ṣùgbọ́n kò ṣáà sí nǹkan kan àbí?
Rárá ma, ó wà okay.
Olólùfẹ́ mi, má fìyà jẹ mí, rotítọ́ lọ́hùn mọ́ mi lára, fà mí mọ́ra.
But Banji, kí ló dé tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó tó yẹn tó dẹ̀ work out síwájú mi?
Olólùfẹ́ mi, má fìyà jẹ mí, rotítọ́ lọ́hùn mọ́ mi lára, fà mí
Ṣé bí good news ni mo bẹ́ẹ̀ sọ? At least ó yẹ kínú ẹ̀ dùn kó dẹ̀ wò pé bóyá a máa celebrate ẹni or something.
Ó sọ fún ẹ̀hẹ́ olóyún wá ní kíni?
mọ́ra.
Gbọ́dọ̀ máa kọ́kọ́ lóyún ni.
Dáríjì mí ọkọ mi, fi mí lọ́rùn.
Oyún kí lóní tó ń kàrà mọ́ ọ? Oyún wo lóní tó ń jẹ gígí ni? Kí láwọn tó fẹ́ bí gan? Ó má fọ́ bọ̀ mí lẹ́nu o.
Bí obìnrin bá ròkà, á fà wá bẹ́.
Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn máyì kí n sọ̀rọ̀ sí o. Ọmọ tí ò mọ ọwọ́ mẹsẹ̀ máyì kí n máa bẹ̀rẹ̀ sí ní kanra wọn. Kí ni mo rí dáadáa? Olóyún ṣé kí n gbàlù kí n máa jó ni?
Ìwọ lẹni bí ọkàn mi,
Ṣé ipò olórin ipò olóyún?
Banji, ṣó
ìwọ ládé orí mi, olówó orí mi.
jọ tó lè jẹ́ kí gbogbo kìíní stop.
Fà mí mọ́ra.
How long la fẹ́ fi máa ṣe báyìí síra wa lọ?
Ṣé wèrè lè ṣé mo tún bá ìjà lẹ́yìn ni?
Bí a bá jẹ́ kọ́lá dáríjì
Ṣé báyìí sọ́n to be ok ẹ̀bẹ̀ là ń bó síta?
Ṣé wọ́n àti ìyàwó ṣe máa ń ṣe lélẹ́yìn ni?
dáríjì mi o.
Ṣé bóyá máa ń sọ̀rọ̀ lélẹ́yìn ni?
Mo mọ̀ wípé mo ti ṣẹ̀ o, àmọ́ má má jẹ́ kí
Not even when I'm giving you a good news tó yẹ pé ó yẹ kí inú ẹ̀ dùn ni.
Inú mi wá ń bàjẹ́ àbí?
Kò sẹ́lòmíràn lọ́kàn mi, dáríjì mi o.
Tó o like peace o. Ara àṣòro tó láyé o like peace. Èmi ni jájà bẹ wèrè kó lè jà rọrùn lọ.
O ti fi kúnlẹ̀ sí olórí burúkú ni ẹ́, olórí burúkú òun ni ẹ́.
Ìwọ nìkan láyé mi.
Wọ́n bá ìsọ̀rọ̀ kó gbọ́ tóbi nùbí. Ẹranko òṣì dáadáa.
Jẹ́ kí ìgbà ayọ̀ mi ré kọjá bí èyí.
Bọ́kọ̀ àti àwọn ìdíje tàbí ọkọ̀ ìyàwó dà. Tọ́ba ní kí ìyàwó jáde, wọn náà jáde wá pé ìyàwó ẹnìkan. Kí ló ṣe lè?
Mi mọ́ra,
Bánjí, kí ló dé tó yà ẹ́? Kí ló dé tó máa ṣe báyìí? Kí ló bá mi jà lé lórí gangan?
mi mọ́ra, ìdùnnú rẹ ni mo fẹ́.
Gbogbo wa la ní past wa náà. Wọ́n ní Ọlọ́run fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Àfi kó ronúpìwàdà. Ó ti ronúpìwàdà genuinely, ó dẹ̀ mọ̀.
Ayọ̀ ọkàn rẹ ni mo fẹ́.
Kí ló tó ṣe báyìí? After all, ìwọ ló wá bá mi, kò fẹ́ fẹ́ mi, èmi kọ́ ni mo wá bá ẹ náà.
Olólùfẹ́ mi, má fìyà jẹ mí, rotítọ́ lọ́hùn mọ́ mi lára.
And láti wà tó dẹ̀ ti fẹ́ mi, Ọlọ́run gbọ́ àdúrà ẹ̀. Why is it so difficult for you to let go? Kí ló dé? This is the past. Mi ò ṣe mọ́, mo ti change, ó mọ̀. Kí ló tó ní ẹ lára láti dáríjì mi?
Má fìyà jẹ mí.
Ẹlẹ́dàá mi máa fìyà jẹ o. Gbogbo bó ṣe ń ṣe mí, tí mi ò bá lè gbèjà ara mi, Ọlọ́run máa gbèjà mi, ẹlẹ́dàá mi dẹ̀ máa gbèjà mi, Bánjí. Ẹlẹ́dàá mi máa fìyà jẹ o. Gbogbo àwọn ẹlẹ́dàá máa fìyà jẹ. Yóò jẹ́ kí ẹ máa jẹ́ òtún mi lára jù. Ó ti sú mi, ó ti sú mi.
Mo ń fẹ́ kó bá mi sọ̀rọ̀. Why? Mo tún bí ẹwọ́n tún sọ fún mi, mo kàn fún pé ó ní wọ́n parọ́ mi. Wọ́n àpò kí ló dé tó lè bá mi sọ̀rọ̀? Ṣé lẹ́yìn mi jù mí lọ ni? Mi ò lẹ́nu mi lẹ́yìn ẹ̀, ṣó fẹ́ dà mí sí wàhálà ni? Mi jẹ́ sí kí ló ṣẹlẹ̀? Kódà kí ló dé?
Ayọ̀ ọkàn rẹ ni mo fẹ́.
Ọmọ kan, jẹ́ àmà lọ sọ́sítì náà, èmi ní wàhálà yìí ẹ̀ ìlú sáyà ní school ẹ̀
Má fìyà jẹ mí.
mo ṣe àwọn kan tí mo lè sọ.
Hello. So guys, check me out and check this car out. Yeah. Mm. Majesty. Yes.
Kúrò lè ti rí mọ́tò.
Say that again.
Ẹ wo, mi ò fẹ́ wàhálà o. Ó jáde látànà ń sin òun wọlé bó wá gbé mọ́tò onímọ́tò wá. Mi ò fẹ́ issue, mi ò fẹ́ wàhálà o.
Babe, kí ló ń fi mí pè? Like, kí ló ń rò gangan náà? Oh, so wọ́n rò pé gbogbo iṣẹ́ tí mò ń ṣe látijọ́ yìí lásán ni. Ah, èmi ti ṣiṣẹ́ kan ọ̀la. Mo ti ṣiṣẹ́ kan owó. Wọ́n mọ́tò tó ń rí i kékeré pátápátá ni nínú gbogbo oore tọ́lọ́run ti ṣe fún mi.
Ìwọ ló ní mọ́tò yìí.
Ọ̀ àwọn babes yìí gan, ah, tí wọ́n gan ń bọ̀ lọ́nà, ó wà lórí omi.
Kò tó wá ń ṣe Lexus. Benzema.
You hear that?
Benzema.
Ó ti yí ẹ. Ìrèmídé, Ìrèmídé.
Ah! Stop! Wait, kò má sùn. Ẹ mọ iye tó ẹ dúró ná, ẹ mọ iye tí àti mọ́tò máa tó bíi bóyá bíi kájọ sọ pé bóyá bíi 2 million.
No, 200,000. ₦200.
Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. Iṣẹ́ tí mú baby, ah, ìyá ò dáa o.
Mi pé ìwọ báyìí, wọ́n bó ìwà àti ẹ̀yìn náà, o ní millions tó lọ kó tó lọ fi ra mọ́tò.
Baby, ìwọ ló choose láti jẹ ìyá. Ìwọ ló choose láti máa wàwọ́kú wa. Ìwọ ló choose láti máa jàjẹkù wa. Wọ́n àwa ti choose path wa. A máa lówó dọjọ́ kú wa ni. Bó ṣe wà, ó máa tẹ̀lé wa títí láéláé náà bí ẹ. Yes. Ẹ̀yin girls, ẹ meet car mi.
Yes, so.
Ah, ó ń bẹ́ o. Mi ṣe ní gbé yín jáde. Ó ní láti sọ yẹn kẹ́lẹ́kẹ́lẹ́. A máa jáde, mo máa gbé yín kiri, a máa paint town red. So, ẹ jẹ́ ká máa lọ báyìí. Àbí kí lẹ rò? No, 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 ẹ jẹ́ kó tẹ̀lé wa. Ẹ jẹ́ kó tẹ̀lé wa, bóyá ó máa tẹ̀lé wa títí láéláé nìyẹn.
Hey, when you go carry
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You see me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, yo. You see me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl. Oh yeah, yeah.
Be my wife. Yeah. Everything you do is alright. Alright. True love and never part for life. Alright. Gbamu boshari n'elu ụwa nne m gbamu boshari. Gbamu boshari n'elu ụwa nne m gbamu boshari o. Everything you do is alright. Alright. So long as you go be my wife. Alright. Everything you do is alright. Alright. Yeah. True love and never part for life. Alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for
Ẹ wá sọ bí èwo la bò sí.
But I can't
Fọwọ́ ayé àwọn pa àwọn fámìlì yìí.
It's funny, the whole
Sẹ́gbẹ̀ẹ́ náà ti jẹ́ ojú jẹ́ kí n máa wò pé wọ́n ti ọ̀pọ̀ kúnlé tí mo ṣe yóò sí. Yes. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rẹ́ yẹn kú ẹ̀jẹ̀. Ó tí wọ́n sọ bí ẹ pé ó dàbí ẹpọ́njọ kọ yín pọ̀ látọ̀ ó get. Ó sọ pé
Wọ́n máa kọ̀ wá pọ̀ òye.
Bóyá ń sọ ní iṣẹ́ yẹn pé ó jẹ́ fún òun gan pé òun ṣe ń gbé ẹ, Ọlọ́run náà ń gbé ẹ. Ó ti gbé ẹ.
Ó má lọ gbé ìjà o.
Ó gbà ń jẹ́ má wọlé ẹ̀rọ tí mo mọ̀ dáadáa ni jẹ́ bá tiẹ̀ ní òfẹ́ rí o.
Kò sí wàhálà ló wà sọ̀rọ̀ lẹ́rọ.
Ọ̀rẹ́ ni mo yàn sọ fún ẹ pé ẹ jẹ́ ó máa san owó ṣòro. Ẹ̀ẹ́ nǹkan tó yẹ kó máa sọ nìyẹn.
Má pè sí máa.
Ọmọ yẹn ti já gan-an. Ó ti já jù wá lọ ọmọ ayé. Ń gbà ń gbà ń gbà wá mú mi. Ọmọ yìí ṣe ju inú àgbàgbé. Èyí lọ ẹ̀ṣin tó 3G ọmọ yìí ó ti lọ 5G.
Gbádà fún mi lójú ọmọ mi láìkí ọ̀rọ̀ náà.
Bí ẹ kí n ṣe tán kí n máa lọ lé mi.
Wọ́n ń ṣàjọ ní bàbá rẹ̀ lógún.
Like say we no talk yesterday before I come come.
Ọ̀gbẹ́ni tọ́ka náà ti bá lọ èyí làwà o. Today is another day.
Wọ́n á lọ wọ́ ìta.
I no sure whether she go dey. Wait, wetin dey sup? Cool down now. Stay here. Abi ma no go? Go. I dey come. Babe, na me. Wetin dey this one wey you don lock yourself up like this?
Wetin I wan Where I dey go?
Show, show, show. You dey comot?
I no dey comot o, I just I dey pray to God make I find one thing.
E be like say you don come, but I dey on my own jeje. He say he wan see you. This guy na, he say he wan see you.
This guy?
Shey you no see person, you see am, he tall o, see as he fresh.
Tina, you sure say you well so? Say you just find this kind person for street. He come tell you say he dey find me. You come carry am come dey come meet me for house. I dey mention my name, you know my name. I just say na me you dey find.
Obey, obey, calm down na. Which kind level? I no dey like am o. We wetin
So wetin I talk? How you take know say na me he dey find?
Oga, oga, wait, make I talk sef. You see wetin e cause you? You see am? Person stop me for road, he tell me say he wan see you. As he dey describe sef, I no too get am. But I use my brain say, you know say me, I go school small. I say okay, make I call you o. See now, shey you know, see the kind thing wey I bring come for you o.
No come use your sense say make you call me for phone, make you ask me first.
Shey you see wetin e cause? Oga, comot jare.
Where you dey go? Dey go where you dey go before, go back.
I no I no dey go again.
Go where you dey go. Say you wan comot before.
I no dey go comot. I no dey go again jare.
Ṣé òun wà mí lóòótọ́ ni?
Bẹ́ẹ̀.
Sori, ní ilé ayé, bákan èèyàn méjì ṣe máa ń bọ̀ra wọn. Ordinarily, nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, I'm not proud of it. Naturally, it's not my kind of person. Àkọ́kọ́, mi ì mọ̀ tíìmù. Ẹlẹ́ẹ̀kejì, mi ì mọ bọ́yẹn ṣe alpha, how much e go take tó gbé mi dọ́dọ̀ ẹ̀, mi ì mọ̀ ṣe. Ok, mi ì mọ̀, má jẹ́ ká tún padà sí yẹn. But the truth of the matter is, látìgbà yẹn, mo discover there's something striking about you.
Hey.
Mo like ẹ beyond normal. As in, oh, kò lórí mi rárá.
Oh. Ah.
You started living in my heart without paying rent. You became the love of my life, my everything. Àkọ́kọ́ ni mo fẹ́ tọrọ dárí jẹ́ ẹ̀ṣẹ̀ mi yẹ treat ẹ. Má bínú tó lọ, I'm sorry. Kò fún mi ní chance kí n treat ẹ better.
Mi ì tẹ̀ mú mi fẹ́ kọ́ mi sí gbogbo ẹjọ́ tó ń rò. In the first place, I dey my own jeje. You come carry your two left leg come meet me, say you wan do. You can't do me overnight. You know how long you stayed o. You do me overnight. I come dey comot in the morning. You come carry one stupid for 500 naira wey don squeeze for your pocket. You come dey join am together, come dey give me say make I take 3K.
As I dey last card man, then pé yàn stay long yẹn.
You no know say na 3K dey your pocket before you come meet me.
So I
I wan tell you wetin I wan collect before we go house.
Alcohol no make me here. You talk am. But alcohol yẹn bó ṣe ń sọ ọtí yẹn kí n mú. So all those things mi ò mọ̀ àti ìgbà tí mi ò wọ wèrè gbogbo bá ní 30K. Tí ìgbà tó jọ wà for a year àbí afẹ́ wà forever, 30K pọ̀, èló mọ̀ pa èló mọ̀ orí. Tó bá gbọ́ nǹkan tẹ́mi gbọ́ ni Ọlọ́run bọ́jẹ̀tì mi gan 15 ni tó kọ́ bá dé wọn aláṣẹ mi kó 3K jáde. Ọjọ́ yẹn nìyẹn, I'm a changed person. Tàbí ṣe wà tó bá gbà mí láàyè gan, you won't be talking about all these cakes.
You come change within 2 days.
It happens.
Your pocket sef don change.
Please, babe, look, I'm a learned person. Gbàgbé dídá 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 lọmọdé àṣẹgbẹ kì í ṣe ẹ̀mí.
I'm also a learned person, so.
I know. We can talk about this. Jẹ́ ká jókòó ká sọ̀rọ̀ báyìí. Just give me a chance to talk to you. Joe, please.
So kí ni ó ń sọ gangan? What exactly is your point? Kò yé mi now.
So can we come? Can I come?
No, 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 no. Jẹ́ ká sọ tán báyìí.
Ọ̀rọ̀ mi ni mò ń sọ. Babe, má bínú. Mo fọlọ́run bá bẹ̀, má bínú. Let's talk. Joe, please. I promise.
After all the sermon wey you come preach, you became, you became, you became, you became. What's your conclusion? What's the point? What are you talking?
If you give me a chance to talk to you, you'll be convinced. You, èmi ò mọ ọkọ. Ìṣe mi mo wá ẹ wá. Èmi mo wá báyìí fúnra mi. Nobody forced me. Ṣùgbọ́n jọ.
Olólùfẹ́ mi, má fìyà jẹ mí.
Ha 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 ha, kí ló dé tó ṣe báyìí?
Lọ́hùn mọ́ mi lára.
Ìrèmídé, kí ló dé tó ṣe báyìí? Ṣé ó ní nǹkan kan tí mo fi ya ẹ jẹ́ ni? Ṣé ló ní nǹkan tó ń fẹ́ ni mò ń ṣe? Mo ṣáà gbìyànjú agbára mi.
Jẹ lótìtọ́ lọ́hùn mọ́ mi lára.
So protective of
Mímọ́ra.
help.
Dáríjì mí ọkọ mi,
Ṣùgbọ́n ìròyìn lọ́wọ́ ni màá ṣe.
mi Ọlọ́run. Bí obìnrin bá
Ṣé mo tọrọ ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹ?
mímọ́
Ìrèmídé, ṣé mo sọ pé ó ti sú mi?
bí ọkàn mi
Mo ti fi gbogbo ayé mi lẹ̀ kí n lè satisfy ẹ. Nínú mi dé dùn, ọkàn mi dé balẹ̀. Ṣé mo sọ pé kò ràn mí lọ́wọ́? Ibo? Kí ló wá dé sí yẹn náà ló wá pé gbogbo ilé mi?
bí a bá jọ lọ àdárí ewé, dáríjì mi o.
Èmi sùn.
Mo mọ̀ wípé mo ti ṣẹ̀, àmọ́ má má jẹ́
Mo sì fẹ́rẹ̀ bàjẹ́.
kò sẹ́lòmíràn tọkàn mi tó fẹ́ mọ́. Dáríjì mi o.
Mo gbọ́ fún because I love you too.
Ìwọ nìkan ni má ṣe fi jẹ́ kí ìgbà
Ibo ṣé torí pé Bánjí wá mọ pásítẹ̀ tó wá jìtẹ̀ báyìí kó ṣí dandan ni kò fẹ́ wọ́n fẹ́ lómi.
ní di
Ó fẹ́yàn tí ò ní pásítẹ̀, gbogbo wa la ní nǹkan tá a wà proud láti sọ fáwọn èèyàn. Ṣé wàá ní pé kó wá parẹ́ ẹnu? Wọ́n ní kó wá parẹ́. Okay, you know what? Eléyìí tiẹ̀ ti dà báyìí, ó ti dà lẹ́yìn èyí.
ẹni
Mo ti gbọ́, kò lọ́bẹ̀ẹ́, filẹ̀ filẹ̀. Oh, Jesus loves you. Me, I love you. Ó yá, máa bọ̀. Mi ti gbọ́ mọ́ sọ̀rọ̀ ìjà lọ sí sí. Ìyẹn jẹ́ mi ìlú pé ìjọ dìde, jọ dìde, jọ. Ó ṣe àwọn nǹkan tuntun báyìí. Èyí ò wá pé ọkọ mú ìyá nísìnyí tó ti di bá bàjẹ́ ṣé ẹbí náà kan ló máa dà.
Ọlọ́run mọ́ mi lára, àmì mọ́ra.
Hello, Nigeria.
Dáríjì mí ọkọ mi,
Hello, talk to me, talk to me. I'm not in a good mood, please. Just talk to me.
bí obìnrin bá àfàmábẹ́
Ló ṣẹlẹ̀. Ah! Ah!
Ìwọ ládé orí
Ah!
olówó orí mi.
Ah! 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 Báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe ṣe? Orí tó sórí mi ìwọ báwo? Ẹ don't tell me that. Kí ló? Ah! Ah! Lélẹ́yìí báyìí, lélẹ́yìí báyìí. Ah! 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 Tí mo fẹ́ dàrú ọjọ́ kan lọ́wọ́ kó máa dàrú tán ni.
Tó bá kúrò nílé ẹ, bóyá ó lọ bínú sí ẹ lásán, gbogbo nǹkan á dàrú. Ohun burúkú á máa lé lóhun burúkú, ohun burúkú á máa lé lóhun burúkú. Ẹ̀gún ilé á ṣubú lẹ̀gùn ta, ohun burúkú á máa lura wọn.
Àbótọ́ lọ̀rọ̀ tí ó ṣe oògùn sọ ni. Ẹ dúró, ọmọ yìí ń bínú, 21 story building wó. Kò ní gbọ́dọ̀ bí o. Ṣe bá ṣàlẹ̀ báyìí. Ah, kí nǹkan tó bàjẹ́ kọjá ààyè. Jẹ́ kí n lọ bí ọmọ jẹ́jẹ́ jẹ́jẹ́ àgídé. Wọ́n náà ìyẹn máa ta sí pẹ̀lú bí ọmọ ìpọ́nlọ́gbọ́n. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn, má bínú, má bínú. Ah, dáràn.
Mi ò lè yàn kankan jù wọn náà lọ, ò lè yàn kankan jù mí náà, ò dẹ̀ lè fọ̀rọ̀ tó mi létí, ò lè sọ fún mi. Nísìnyí báyìí báyìí nísìnyí ṣé bó gbé mi? Ọ̀rẹ́ mi ò ṣe ẹ̀rọjọ́ jáde ká lọ sọ tútù. Óyá, óyá.
Olólùfẹ́ mi, má fìyà jẹ mí, ro títọ́ lọ́hùn mọ́ mi lára.
Ìrèmídé, má bá mi ṣeré kéré o. Má bá mi ṣeré kéré, mi ò ní gbà o. Má bá mi ṣeré, má bá mi ṣeré, stop it, stop, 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 stop. Ire. Ah. Ah, ẹ jí mi. Jésù, ẹ jí padà, ẹ jí mi, ẹ jí mi, ẹ jí mi, ẹ jí mi, jí mi mọ́lá. Ire. Ah. Hey. Hey. Yeah. Yeah. Ah. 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 Ibi làwọn ọlọ́pàá bá dé bá mi. Ibi ni gbogbo ìyá bá dé bá mi. Ah. Ọmọ máa ṣe báyìí fún mi. Mi ò lẹ́jọ́ fún gbogbo ayé mi ni mo ti fi sí ẹ́. Mo máa yẹ kó má wúlò fún mi gan, kó wúlò fúnra ẹ̀, ó tẹ́ mi lọ́rùn.
Kí ló ṣẹlẹ̀ yìí?
Ibi tọ́lọ́pàá máa dé bèbè àti ẹ̀.
Èwo ni wèrè bá yá?
Ibi tí ọlọ́pàá tó bá tó wọ́n ló ṣí ààrẹ ìwọ tí ìṣẹ́ ti bá mulẹ̀ bí nǹkan mi gbogbo yẹn ti wọ́n wá pa mí, èmi tó bá pa mí ò ní kú òní tí ò bá pa mí balẹ̀ àwọn ẹlẹ́dẹ̀ẹ́ máa balẹ̀.
Wá, kí ló ṣẹlẹ̀ nínú ilé mi? Ẹ ẹ fọwọ́. Wàá balẹ̀, wàá balẹ̀, wàá balẹ̀. Èwo ni wèrè gbọ́? Kí ló?
Ó yá, ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe,
Bẹ́ẹ̀ báwo?
Pànìyàn, mọ́ pànìyàn.
ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀gá, madam.
Kí ló ń ṣe ẹ́? Kí lè léyìí? Kí ló ṣe? Tàbí ọmọ mẹ́rin?
You cannot fight a woman, madam.
Èwo ni wèrè bá?
Ọ̀gá, ọ̀gá, don't do it o. I'm not there. Yeah. Ọ̀gá, jàre, ọ̀gá.
Èmi ò ráyè àná wèrè fún wa.
Ọ̀gá ọ̀gá, ọ̀gá rọra.
Màá bá ẹ jẹ́ o, màá bá ẹ jẹ́.
Mo gbọ́dọ̀ mi ṣubú, mo gbọ́dọ̀ mi ṣubú, mo gbọ́dọ̀. Madam, madam, irú èyí kò dáa, wọ́n mọ̀ dá wàhálà lẹ̀. Madam.
Ìwọ àti sójú òun fìyà jẹ àbúrò mi. Ó wá pa, ó pa àbúrò mi. Wọ́n ìwé máa lọ kápá lórí wọ ibi báyìí. Ọlọ́pàá máa ti bá èmi àti ẹ. Ìwọ ibi lọ́lọ́pàá máa dé bẹ̀rẹ̀ tiẹ̀. Ibi báyìí ló máa dé bá wa. Ìwọ ìkà olórí burúkú ọkùnrin. Ládùúgbò nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ.